Jésù aládé wúrà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé tó ga tó lógo jùlọ ní ìlọ́pọ̀lọpọ̀ èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ṣe inú ayé mi nípasẹ̀ ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, nípasẹ̀ ìyẹn ọjọ́ 2 ìtọ́ parí oṣù tá a ti ṣe kọjá lọ, fún gbogbo àwọn oríire tí wọ́n tún ṣe ní ọ̀tún, tí wọ́n tún tẹ̀síwájú láti mọ̀ ṣe ní gbogbo ọjọ́ ayé mi, tẹ́ pé òun ò ní dẹ́kun mọ́ sọ wípé o ṣe gba ọpẹ́ àti àdó ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo mọ̀ sọ wípé o ṣe. Ayérayé, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo, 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 ògo ní forúkọ rẹ fún gbogbo àṣepẹ́ òrèrè tí wọ́n tún ṣe inú ayé mi. Àìní ní ọjọ́ tòní ní ọjọ́ kẹta oṣù kẹta, àìní láti inú ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù wa, àti láti inú àní ọjọ́ ìyẹn ọjọ́ 2 tí ọgbà tó parí oṣù. Olúwa, fún gbogbo rere ayọ̀ ògo tí wọ́n ṣe ayé mi tó tún ṣe, tó tún ṣe lọ́wọ́, ìtò tún mọ tẹ̀síwájú tí mo ṣe nípa agbára rẹ láti mọ mú kẹ́yìn kó tún mọ gbòòrò, kó tún mọ gbìlẹ̀ ní ògo, jẹ́ pé àní ìdádúrà bí tí wọ́n kò tún ṣe fún mi mọ́. Pàápàá jùlọ, àní mi ọmọ lékè sáà ni èmi kò yóò jẹ ní èmi ọmọ tí orí sáà ni èmi kì yóò jẹ lọ́la nígbà gbogbo lójú mi ní gbogbo ọ̀nà. Àní ògo tẹ́nìkan lórí ọbẹ̀ sí domi, orí tẹ́nìkan lórí ọbẹ̀ sí ṣe fún mi, àṣẹ tẹ́nìkan lórí ọbẹ̀ sí ṣe fún mi, gbogbo oyún rẹ̀ mi ọbẹ̀ sí bí fún mi nípa agbára. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Ètò pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo láìsí mẹ́sà, ìwọ ń tẹ̀síwájú, ó sì mọ tẹ̀síwájú ní ayé mi, láti mọ gbọ́ tèmi, láti mọ ṣe rere ayé mi, láti mọ dára rere ní ayé mi, ó ti láti mọ fi tí ọba agbára hàn ní ọ̀tún ní ọ̀tún ní rere. Ó ṣe Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kọ̀, ìgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì, orí 145, ẹsẹ̀ 17 dé 21. Orin Dáfídì orí 145, ẹsẹ̀ 17 dé 21. Olódodo ni Olúwa ní ọ̀nà rẹ̀ gbogbo, àti aláàánú ní iṣẹ́ rẹ̀ gbogbo. Olúwa wà létí ọ̀dọ̀ gbogbo àwọn tí ń ké pè, létí ọ̀dọ̀ gbogbo ẹni tí ń ké pè ní òtítọ́. Yóò sì mú ìfẹ́ àwọn tí ń bẹ̀rù rẹ̀ ṣẹ. Yóò gbọ́ igbe wọn pẹ̀lú, yóò sì gbà wọ́n. Olúwa dá gbogbo àwọn tí ó fẹ́ sí, ṣùgbọ́n gbogbo èèyàn búburú ni yóò parun. Ẹnu mi yóò máa sọ̀rọ̀ ìyìn Olúwa, kí gbogbo èèyàn kí ó sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́ láé àti láéláé. Kí gbogbo ènìyàn kó sì máa fi ìbùkún, kó sì máa fi ìyìn, kó máa fi ọlá àti ògo fún orúkọ Olúwa Ọlọ́run alààyè mímọ́ láé àti láéláé. Mo rò pé tó bá ti gbọ́ lẹ̀ yìí, ó yẹ kó ti yé ọ, ó yẹ kó ti yé mi wípé kí ni ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí, nínú ìlàkọjá ìwù kí n lè mọ̀ wà, nínú ọlá àti ìgbéga yòókù wù kí n lè wà, kò sí ohun kan tí mo láti mọ̀ ṣe ní gbogbo ọjọ́ ayé mi ju pé kí ni kí n mọ̀ yin Ọlọ́run yẹn lọ. Èyí tó túmọ̀ sí wípé orí ọ̀rọ̀ wa tí a ń sọ fún wa wípé kí ni ìyẹn fún ìyẹn ọjọ́ 3 yìí kì í ṣe àṣejù, ṣùgbọ́n kò tún tó ni bí agbára bá wà fún mi ni màá tún ṣe ju báyìí lọ. Ọlọ́run, oore rẹ láyé mi kò ṣeé ròyìn tán, títí láé lèmi yóò mọ yìn ọ́. So orí ọ̀rọ̀ yìí ó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni kì í ṣàṣejù ní wípé kí n mọ yin Ọlọ́run lọ́sàn-án, láàárẹ̀, lágànjọ́ òru, ní ìdajì, láàrin òru, bí mo wà lójú oró gan, bí mo wà lórí tí mo bá yìn lọ, tí ì sinmi àti mẹ́ tí ì ṣe nǹkan méjì pé kí n mọ yìn lọ, kì í ṣàṣejù. Nítorí pé kí ni lẹ́yìn Ọlọ́run yìí kò sẹ́ni tó yẹ tó sì tọ́ sí láti mọ yìn láì àti láíláí. Ẹ̀gbọ́n tó sọ ni ó ní ẹnu mi yóò mọ yìn, yóò mọ sọ̀rọ̀ ìyìn Olúwa, kí gbogbo ènìyàn kí ó sì mọ fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́ láì àti láì. Gbogbo ènìyàn, kò sọ pé ìran kan àbí èdè kan àbí àwùjọ kan àbí àgbègbè kan àbí àdúgbò kan àbí ilé kan àbí orílẹ̀-èdè kan. Gbogbo ènìyàn yẹ pé gbogbo tó dá ní àwòrán ara rẹ̀. Gbọ́, mo tún ń bẹ̀ ọ́ lẹ́bẹ̀ẹ́ kan sí lójoojúmọ́ gẹ́gẹ́ bí ìṣe mi. Tó bá wò wípé kò tọ́ láti yin Ọlọ́run torí pé kí ni àwọn kan bẹ tó ń béèrè lọ́wọ́ rẹ̀ tí kò ṣe, àbí àwọn kan bẹ tọkọ rẹ̀ ń gbògbẹ fún tí kò ní, àbí wípé òun wò wípé ipò tó wà kì í sì ipò lẹ́yẹ kọ́ wà, kí wọ́n àǹfààní pé ó fẹ́ mọ̀ yìí sí nígbà tí Ọlọ́run ò mọ́ kò ní ipò tó yẹ kó wà bọ́ sí ipò tó yẹ kó wà tó wù ọ́. Gbọ́ mi, ẹ̀yin bọ́ jiyàn, èmi ò bọ́ jiyàn pàápàá, ṣùgbọ́n mọ̀ yìí fún tara rẹ̀, kò sá ti mọ̀ yìí fún ti tèmi.
Sórí èmi bí tí mo wà yìí, ipò yòówù kí n wà kò ní mi lára láti mọ ìyìn Ọlọ́run lógo, nítorí wípé kí ni, èmi ò lérò pé láàrin 100 ọdún sí ìsìn mo lè jẹni tí ó wà ní ipò tí mo wà yìí. Mo tún sọ, mo sì tún tẹnu mọ́, nítorí pé èyí ni ẹ̀rí rere Ọlọ́run láti fìdí múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo Ọlọ́run ṣohun púpọ̀ nínú ayé mi tí mo bá yín dọ̀là 10 kì í ṣàṣejù. Mo lè má ní owó lọ́wọ́, mo lè má ríre gbé, mo lè jẹ gbèsè tó pọ̀ rẹpẹtẹ o. Ṣùgbọ́n nígbà kan èmi ò lérò pé mo lè dẹni tí yóò mọ rówó ra bàtà débi pé yóò ra aṣọ sọ́rùn. Lónìí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bó ti wù kó kéré mọ́ tó, mo lè bọ́ àwọn ènìyàn tó ní ó lè mọ́tò, ṣùgbọ́n kí ni èmi náà jẹni tó ń fi hàn pé gbà lọ jẹun. Kí wọ́n sọ pé ó lè tọ́nà oṣù náà èmi ò tó. Èmi tí ń lérò pé láàrin 100 ọdún 10 sí ìsìn, èmi ò tẹ́lẹ̀ rò pé ní gbogbo àkókò tí mo wà láyé, rò pé ìjọ kan bẹ̀ tí ń ṣe kíni tí ìtàn ayé mi ó yí padà, tí èmi náà jẹ́ ṣe kíni tí ń lè jẹun sínú ayé, tí ń lè jẹun sẹ́nu rẹ̀, tí ń lè mówó lọ́wọ́ rẹ̀ láti fi jẹun. Ọsàn wẹ́rẹ́ ni mọ̀mọ́ fún mi lójoojúmọ́, nítorí pé òun ló dínwó jù. Gàrí gan ètò bẹ́ẹ̀ ti ń rà, nítorí pé pẹ̀lú pọ̀n kan àbí pẹ̀lú dọ́là 2 mo lè rọsàn wẹ́rẹ́ mẹ́ta àbí méjì. Ọsàn wẹ́rẹ́ mọ̀mọ́ fún mu níwà lọ tọrọ omi, níwà mọ́ mu mi lè fìyà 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 fìyà. Tó bẹ́ẹ̀ dé wípé ẹnìkan wò mí jọ́ kan lọ sọ fún àwọn ènìyàn kan tí wọ́n súnmọ́ mi, nítorí pé tàlẹ́ bí tàlára ta ló mọ̀ mí. Àwọn kan bẹ́ẹ̀ tájọ wà ládùúgbò ni wọ́n lọ bá tí wọ́n lọ sọ fún mi pé ẹ jẹ́ kìlọ̀ fún àwọn èèyàn yín. Kọ́ bá di pé kíni òkú rẹ̀ lẹ́gbẹ̀ẹ́jọ kan pẹ̀lú ọsàn wẹ́rẹ́ tí ń mu lójoojúmọ́. Kọ̀mọ̀ pọ̀ fún àwọn wẹ́rẹ́ kì í ṣe nǹkan tí ẹ̀ mọ́ fi ṣeré ni. Ó lágbájú bóun ṣe ń lọ tẹ́ pé àárọ̀ ọ̀sán ọsàn wẹ́rẹ́ ní ọmọ fún mọ́. Ẹni á bá mi pé kí ló ṣẹlẹ̀? Mo ní tágbára mi káàdì mo ṣe kíni. Gbogbo ohun tó rí sọ sí náà ni pé sọ, à, jẹ́ rọra mọ́ mú, kọ́ mọ́ lọ rí ọ ní fún. Ó ti tán. So lónìí mo wá jẹ́ pé ń jẹ tó wù, ń mu tó wù. A sọ pé kíni, yíyin Ọlọ́run mi, ó ti ní àṣejù nínú. No, no, kò ní àṣejù kankan nínú. Bí mo yìn jù bẹ́ẹ̀ lọ, kò ní àṣejù kankan nínú. Lóòótọ́ àwọn nǹkan tí mo fẹ́ èyí ni. Mo ń sọ, mo tún tẹnu mọ́. Láti 92 ni ìran tí ti wá fún mi láti mọ ṣe ètò tí mo ń ṣe, láti mọ jù sórí réseaux sociaux. Ilé-iṣẹ́ tẹ́lì gangan, gangan, gangan ni ìran yẹn. Ṣùgbọ́n mo ní nígbà tí ilé-iṣẹ́ tẹ́lì àti ilé-iṣẹ́ rédíò agbára ò sí láti ṣe, tí bí àní èèyàn sáré mo sáré mọ ìṣe kẹtẹ pé sọ yóò ní bí ṣe mọ sí táwọn yóò sì mọ rí wò. Tí èmi ò mọ̀ pé kíni nígbà yẹn, èmi ò mọ̀ pé kankan bẹ tí ó jẹ́ Facebook tí ó wáyé àbí kankan bẹ tí ó jẹ́ YouTube tí ó wáyé náà, èmi ò mọ̀. Ìran yẹn kan wà náà ní báwọn ni. Wípé tí ilé-iṣẹ́ tẹ́lì ò bá ṣe sí, tí ilé-iṣẹ́ rédíò ti ṣí pẹ̀lú pé owó daburata tó nídìí, ṣùgbọ́n àwọn nǹkan kéékèèké kan bẹ tó ṣe kíni tó sáré ṣe ṣe. Tẹ́ pé ibikíbi yòówù tí mo bá tí mo bá ṣe, ṣùgbọ́n ó wá ku owó láti fi bẹ̀rẹ̀ irinṣẹ́ dà. Amen. Ó wá kó bó ní ṣe rí irinṣẹ́, bí ṣe rówó, bó ní ṣe ráyè. Ṣé èmi tí mò ń sọ ẹsẹ̀ títì káàkiri? Tẹ́ pé ibi tílẹ̀ bá ti bá mi, tílẹ̀ bá ti sú bá mi náà ni mò ń sùn. Mo wá ń gbé ìran yẹn káàkiri. A sọ fún mi, èyí lákòókò èmi ò tiẹ̀ ti mọ́ ọkàn mi ti wò pé, ṣùgbọ́n ẹ̀kọ́ kan sà máa pé bọ́pẹ́ báyìí ọjọ́ kan yóò wá sí ìmúṣẹ. Wàá wò, tèmi náà ni mò ń ṣe lónìí. Bí agbára ò tiẹ̀ ká láti lè ṣe bó tó àti bó ṣe, ṣùgbọ́n mo tí mo sáà ń rí ṣe níwọ̀nba. Mo tẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ọ̀kan lára bàbá mi lólúwa, ètò pé ìdí ṣe mi ọ̀bà tó ti bẹ̀rẹ̀ gan. Ṣùgbọ́n ọ̀kan lára bàbá mi lólúwa tí mo mọ̀ ṣùgbọ́n táwọn ò dá mi mọ̀ ni wọ́n kìlọ̀ fún mi wípé tí ì bá gbé ìgbésẹ̀ lọ gan, àwọn ò mọ̀ pé nínú ètò táwọn ṣe, nínú ọ̀ràn táwọn lọ tọ́lọ́run bá wọn sọ, èmi ní bá wí. Lákòókò mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú jáwó kọ́ṣe rere. Mo ní agbára mi ò gbó tí ó pé tó, àfi kí n rí àwọn èèyàn láti mọ bá ṣe mọ pàtì. Nítorí pé kí ni wàhálà tirẹ̀ àti ìnáwó tirẹ̀ ti pọ̀ jù. Mo máa rò wípé kí ni bí n ṣe ṣe kankan mọ́ nìyẹn. Kò rò pé ìránṣẹ́ yẹn tí mo sábà pàdé tí mo mọ̀ tí ò mọ̀ mi nínú ètò tí ń ṣe tèmi ń fa àgbà ẹ̀gbọ́n tèmi jẹ́jẹ́ mi. Tí mo kàn wí kí n mọ́ jókòó lásán. Pé sọ, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ àbí ẹ̀ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní iṣẹ́ yẹn jáde pé àní ó fẹ́ gbọ́. Èèyàn mẹ́ni tó ń ṣe òsì mọ́ ibi tó wà, èèmọ̀ bóyá ó wà láàrin mi àbí ó wà níbòmíràn. Tó ò bá gbé ìgbésẹ̀, Ọlọ́run sọ pé òun fẹ́ bọ̀. Mo á wò wípé ṣé èṣù ló jẹ́ ìpè mi ni? Àfi wẹ́rẹ́wẹ́rẹ́ bí mo ṣe kí ni mo ní, okay, ó jẹ́ mi kò jẹ́ kí nìkan tí màá ṣe. Kó rí pé a ṣe pé náà kí n bẹ̀rẹ̀ báyìí ná. Mo sọ pé náà, ìyẹn létí bẹ̀rẹ̀ báyìí tó pé ààyè tí mo lò dà, pé ibi tó wà yẹn mo lò bá náà. Kò lè rọrùn, kò ṣe kankan mo lò bẹ́ẹ̀ náà. Tèmi náà ni lónìí. Ṣé èmi lérò pé ìkan yìí lè wá sí ìmúṣẹ? Rárá.
Tó bá wá sí ìmúṣẹ, ẹ sọ fún mi, ṣàgbára mi ni, ọgbọ́n mi ni, kí ló dé tí ń lè yin Ọlọ́run yẹn? Gbọ́n tó wí. Olódodo ni Olúwa ní ọ̀nà rẹ̀ gbogbo àti aláàánú ní iṣẹ́ rẹ̀ gbogbo. Ó sọ̀rọ̀, ó mú ṣẹ. Tó pé ó jólódodo ní ọ̀nà rẹ̀ gbogbo àti aláàánú ní ọ̀nà rẹ̀ gbogbo. Tí ó bá jólódodo àti aláàánú ní ọ̀nà rẹ̀ gbogbo ni, ibi tí mo dé lónìí, n lè débẹ̀. Ojoojúmọ́ ló fi mí lọ́kàn balẹ̀ nígbà náà wípé ọmọ mọ́ mi kan. Ojoojúmọ́ ló fi mí lọ́kàn balẹ̀ nígbà yẹn wípé má ro ìrora àti ìnira tó ń bá pàdé fún àkókò kan ni. Àmọ́ ìgbà tó ti sú mi, Ọlọ́run nìkan ni mò ń rí tí yóò tùnú fún mi. Lọ́fà tí mo fi jẹ́ tó yẹ pé lónìí, n ráyè fún ẹnì kankan lẹ́yìn Ọlọ́run. Lọ́fà tó yẹ pé lẹ́yìn èmi àti etí mi, ẹ lè mọ̀ rí pé èmi àti ẹnìkan jọ rìn. Nítorí pé kíni, gbogbo àwọn tí wọ́n rí tí wọ́n ti akóra wa jọ tí wọ́n yí mi ká, kò sí ẹnì kankan tó ní èrò ire kankan sí mi bí kò sí pé ibi, ẹ̀rín ojú ayé nìkan, ìnira nìkan wọ́n kàn mọ́ kó bá ayé ènìyàn. Wọn è mú rọrùn bá ènìyàn, wọn è mú fọkànbalẹ̀ wá fún àbí wàhálà àbí ìdààmú nìkan. Ojoojúmọ́ lọ́sàn-án àkọ́kọ́ pé tí mo sọ fún ẹ pé jókòó ara rẹ jẹ́. Gbọ́. Tí ọ̀rọ̀ bá jólóòtọ́ àti olódodo rẹ̀ ni. Sọ fún mi, ta ni mí tí ń pè mí sí àkíyèsí láti mọ ọmọ ìgbésẹ̀ tí ẹ kí n gbé? Ṣé mo pè ní àbí mo mọ̀ ni? Sọ gbọ́ pé mo yìí, sọ gbọ́ pé pásítọ̀ ni mí ni. Wo ká ya fọ́tò, ká ka fídíò, iṣẹ́ tèmi nìyẹn. Mẹ́ bó ló ṣe jẹ́ tó fi di pé mò ń ṣe gbogbo tí mò ń ṣe. Àánú àti òtítọ́ àti ìjólódodo Ọlọ́run ló sọ mí di bẹ́ẹ̀. Kí ló wá dé tí níyìn? Sùkúù wo mo lọ bí mi léèrè? Kíláàsì 1. Nǹka. Lẹ́sìnì, èyí ṣe. Ká tá mọ̀ sọ pé ẹ̀kọ́ ní wàásù. Iṣẹ́ fọ́tò mi tí mo lákòókò kan ká mọ fẹsẹ̀ gbálẹ̀ káàkiri títí yí kó tó pé mo á jẹni tó ṣe kíni tó kọ́ṣẹ́. Nígbà tí mo tún kọ́ṣẹ́ tán, ètò orí owó ra irinṣẹ́ náà, mo tún fẹsẹ̀ gbálẹ̀ káàkiri padà. Kó tó bá di wípé kíni ní 1999 ni mo tó náfààní àti rí ẹnìkan ṣàánú fún mi pé irinṣẹ́ ni kí n máa san bí mo bá ṣe ń rówó sí. Ìbá rí àpò kan yọ gbà, ìbá fún lógún pọ̀n yọ gbà títí tí mo fi san gbèsè yẹn tán. 1999. Kó ló pé mi náà wá gbé ìgbésẹ̀ àti di òmìnira láti mọ iṣẹ́ tèmi gangan. Wàá wò, tí ó bá ṣe Ọlọ́run tó jólóòtọ́ àti òdodo àti aláàánú sí ọ̀rọ̀ rẹ̀, ṣe lè ṣe ṣe. Iṣẹ́ yẹn náà mo tún bẹ̀rẹ̀ rẹ̀, ọ̀sẹ̀ tí mo bẹ̀rẹ̀ náà àwọn olè tó ń gba irinṣẹ́ lọ́mọ mi lọ́wọ́. Ibo mo fẹ́ torí bọ̀. Ṣùgbọ́n torí pé Ọlọ́run jólóòtọ́ àti olódodo sí ọ̀rọ̀ rẹ̀ àti aláàánú, ọ̀sẹ̀ tó tẹ̀lé, ó tún gbẹ́ lómi dìde pé wá gba irinṣẹ́ mo fún ọ lọ́sẹ̀ kan fi lò kó sì dá padà fún mi. Ọ̀sẹ̀ kan mo sì fi lò, mo sì rí ẹnìkan tó bá tó sọ pé kí ni owó nídìí owó. Kì í ṣe pé ọlọ́jà ní tí mo mọ̀ dáadáa ni, ó lóun nídìí owó. Ọ̀kan bẹ láwọn àpárẹ̀ òun tó ń fẹ́ ta. Ó ní iye kíye tí wọ́n bá ní kí n fún òun, òun ó fún mi. Gbogbo àwọn tí wọ́n ń bè lọ́wọ́ rẹ̀, ó lóun fẹ́ ta, àwọn kan náà ó fún ní owó raburata. Ó ní kí, nígbà tó dọ̀dọ̀ tèmi, ẹni tí wọ́n fún, tí wọ́n fi owó gidi lọ tó lóun ọgbà, ó wá dọ̀dọ̀ tèmi, ó ní kí n fún òun ní iye tó bá wù. Àpò mi wà ní mo fún ẹni ẹni jọ yẹn ilé gbàgbé. Ó sì gbà, ó sì gbé fún pátápátá. Kò tó gbà parí lásán fún mi o, ó tún bá mi fi flash kún. Ṣé agbára mi ni, ṣé ọgbọ́n mi ni? Ẹ̀yin wá lọ, ẹ̀yin kéde kankan fẹ́ni kankan, òun fúnra ẹ̀ lọ́kàn wá bá mi, á kan rí pàdé bá náà ni lọ sọ pé wá. Mo ní nǹkan báyìí tí mo fẹ́ ta. Èló ló ní lọ́wọ́ gbà kí mo mú lọ. Kí ló wá dé tí àṣejù mi wà fi pọ̀ wípé kí n mọ yin Ọlọ́run? No. Àwọn tí wọ́n jẹ́ ẹ̀jẹ̀ mi gangan, wọ́n sọ pé níbo? Tó bá rí táwọn ẹbí, àwọn tí wọ́n jẹ́ ẹ̀jẹ̀ mi, èèyàn mi, ẹbí ará tí wọ́n bá ní àwọn dìde pé àwọn fẹ́ ràn mí lọ́wọ́, wò ó kì í ṣe nǹkan méjì, bóyá nítorí òde. Wọ́n sọ pé hàn àwọn ọ̀rọ̀ mi láwọn àwọn ò finance mi gbogbo tí mo bá fẹ́ ṣe kí n dálé àwọn ò gbé. So tó bá dẹ̀yìn òde, wò ìjọ òde yẹn gangan wọ́n ti mọ̀ sọ ní gbèsè gbogbo nǹkan tí wọ́n ṣe. Wọn ò fi ní ti sẹ́kẹ̀ ọ̀n gbọ́ níbo. Láyé wọn ò ṣetán láti ràn yàn lọ́wọ́ nípa tiṣẹ́. Òde, nǹkan tí wọ́n mọ̀ dá gbèsè kún gbèsè. So tí ó bá ṣe Ọlọ́run, ìlè débi tí mo dé lónìí. Wá sọ fún mi, sọ Ọlọ́run ò jólóòtọ́ àti olódodo? Tí wọn náà bá jókòó tó bá wọn lórí pé Ọlọ́run jólóòtọ́ àti olódodo nínú ayé rẹ̀. Ìtọ́ ẹ̀ ló fi wà tó fi dé lónìí. Olúwa wà létí ọ̀dọ̀ gbogbo àwọn tí ó ń ké pè, létí ọ̀dọ̀ gbogbo àwọn ẹni tí ń ké pè ní òtítọ́. Ọlọ́run wà létí ọ̀dọ̀ mi, ó wà létí ọ̀dọ̀ rẹ. Níwọ̀n bá tẹ́ pé nínú òtítọ́ àti òdodo tí ń ké pè, níwọ̀n bá tẹ́ pé nínú òtítọ́ àti òdodo mo ti ń ké pè. Etí rẹ̀ ò fìgbà kan wúwo láti gbọ́ tèmi àti tiẹ̀. Ọwọ́ rẹ̀ ò fìgbà kan kúrú láti gbé ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí pé ó ń gbọ́, ó ń gbà lọ́fà tó fi jẹ́ pé kí ni ìran yìí láti lè mọ rí ètò yìí ṣe. Gbọ́ mi.
Mo ti ń ronú ìrònú wípé bó ní ṣe máa rówó ra íńtánẹ́ẹ̀tì láti mọ̀ jù. Mo ti àmọ́ ìgbà tí mo ronú pé bó ní àní gbogbo wọn dísìn kò tí ì yé mi bí ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì ṣe jẹ́. Tó bá tó àkókò àti sanwó íńtánẹ́ẹ̀tì, owó ń jáde, mò ń rówó tí mò ń fún ní kíni tí ò sí wàhálà. Bí n tí lè gba tèmi gangan, ṣùgbọ́n mo rí ẹnìkan tó sọ pé gbà, mo fún ọ, mọ̀ lò. Iye tó yẹ kóun náà mọ̀ gbà kọ́ nígbà lọ́wọ́ mi. Ó ní iye tó mọ̀ gbà, ó ní iye tó ní kí n mọ̀ mú wá láti fi rọ̀ mí lọ́rùn. Ṣé èmi ni? Èyí lọ bá òun ló wá bá mi fún ara rẹ̀. Ṣé èmi mọ̀ pé ó ní ni? Èmi ò mọ̀. Tó mọ̀ pé mo nílò rẹ̀ ni náà. Ṣùgbọ́n kété tí mo gbọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run bàbá mi ní Olúwa ti ṣe tí mo mọ̀ tó wọ́n mọ̀ mí ni wípé gbégbèsè tó bá gbégbèsè Ọlọ́run sọ wípé wàá rí ìbínú òun tí mo sì gbégbèsè lẹ́yìn ọ̀sẹ̀ mẹ́ta rẹ̀ síra wọn tí mo ṣe ọ̀sẹ̀ àkọ́kọ́, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ àkọ́kọ́ yẹn pẹ̀lú ìnira nítorí pé dátà aláwọ̀ ara mi mọ̀ tí ń rà tí ìnira lágbá kí ni mò ń wá ara wẹ́rẹ́wẹ́rẹ́ kó tó di pé ọ̀sẹ̀ kejì nígbà tó dé ọ̀sẹ̀ kẹta lẹ́ni ẹ wá bá mi pé èèmọ̀ bóòlù sì jẹ́ tó fi wá bá mi tó rí tó fi wá bá mi kò yé mi dọ̀nà lónìí tó fi fi lọ̀ mí. Ọ̀tọ̀ ni iye tí mo ń gbà lọ́wọ́ àwọn ènìyàn, iye tí mo ń gbà lọ́wọ́ àwọn ènìyàn. Kódà mo sọ pé kò ní nǹkan ṣe pàápàá gan. Kì í ṣe nǹkan tó yẹ kí n máa sọ. Dìsìn kì í tó ṣe Yorùbá o. Kì í ṣe Yorùbá tó wá rí pé kíni kó lè bá mọ̀ pé kíni bóyá kọ́ mọ̀ gbá nítorí pé tí Yorùbá jẹ́ Yorùbá kan náà kì í ṣe Yorùbá. Màálì ní ọ̀tọ̀ tó wá fún mi pé ìgbà sá ti mọ̀ lò. Bí ìrówó fún bóṣù bá parí bí ìbá rówó fún gan kì í gbin, kì í sì já. Ọlọ́run ni kì í ṣe ènìyàn. Ìgbà tí mo bá tó rówó fún ní ṣe kíni nígbà. Tó bá yẹ pé ènìyàn bá ní kò lè ṣe ṣe. So Ọlọ́run jẹ́ olóòótọ́ àti òdodo, ó sì ń gbọ́ títà àwọn tirẹ̀ tí ń ké pè ní òtítọ́ àti òdodo. So ohun tó nídìí ni jẹ́ni tó ń ké pe Ọlọ́run nínú òtítọ́ àti òdodo. Àkókò sì jẹ́ ká sáré mú lọ́ka wọ lọ yin Ọlọ́run. Ètò pé a fẹ́ yin Ọlọ́run mọ́ sọ gbogbo wẹ̀ kó lè bá mọ̀ pé ó tọ́ láti mọ yìn. Èyí má jẹ́ kí orí ìyìn rẹ ní àṣejù. Yìn Ọlọ́run mọ́ rí ní ìrí àṣejù wípé ó ti pọ̀ jù. No, no, ká yin Ọlọ́run kì í pọ̀ jù. Mò ń tẹnu mọ́ tí agbára bá bẹ fún mi, tí okun bá bẹ fún mi, gbogbo ojú ayé mi ohun tí mo fẹ́ mọ̀ sí pé kí n mọ yin Ọlọ́run. Iṣẹ́ tí mo ṣe gan, ìyìn tí ẹ fẹ́ ṣe mọ́ ju pé kí sáà tí mo ṣe ohun tí ń ṣe ti Ọlọ́run tí ó mọ fi ògo àti ìfọ́lọ́ lójoojúmọ́ nítorí wípé kí ni iṣẹ́ òun gan tá à ń ṣe gangan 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 fún kí ni. N tó ṣe pàtàkì ìdí tàbí dá mi sùn láyé fún ìgbàlọ́kàn àwọn mìíràn òun ni kókó, n tó jẹ mí lógún nìyẹn. Ṣùgbọ́n láì ṣiṣẹ́ náà, ẹni tí ò ṣiṣẹ́ ò gbọdọ̀ jẹun lọ́rọ̀ tí ń bẹ́lẹ̀. Àgàgà àwọn èèyàn bíi irú tèmi tí ò ní níwá tí ò ní lẹ́yìn jẹ́ pé gbogbo àwọn tó yí mi ká mú wá ni kò sí gbà níbẹ̀. Àbí dákún ṣòro láìsí pé ó sì pé jẹ́ ká dín ìṣòro rẹ̀ kù. Ń gbọ́dọ̀ mọ̀ mójútó ṣe. Lọ́fà. Yóò mú ìfẹ́ àwọn tí ó bẹ̀rù rẹ̀ ṣẹ, yóò sì gbọ́ igbe wọn pẹ̀lú, yóò sì gbà wọ́n. Ṣé kò gbà mí? Ó gbà mí. Ó mú ìfẹ́ mi ṣẹ. Ara rẹ̀ náà ni ìran rere yìí. Mo fẹ́ dòmìnira ara mi. Ó ṣe, mo rówó ra iṣẹ́, mo dòmìnira ara mi. Mo fẹ́ ní ṣọ́ọ̀bù, ó ṣe, mo ní ṣọ́ọ̀bù. Gbogbo nǹkan wọ̀nyí, àkókò òsì tí àkókò bá ń bẹ, ìbámu tú wẹ́rẹ́wẹ́rẹ́, ọba mọ̀ wípé tí mo bá yin Ọlọ́run, tí mo ń tàkìtì, tí mo ń fò sánlẹ̀, kò tí pọ̀ jù. Èyí sì tí bẹ̀rẹ̀ o. Mo ń sọ agbára tí ò tí sí ni o. Tágbára bá ń bẹ, wà á mọ̀ wípé kíni lóòótọ́ àti lódodo. Èyí tí ìfàṣejù bọ́ ọ̀rọ̀ mi nípa yíyin Ọlọ́run lógo. Jẹ́ kí agbára ó dé, jẹ́ kí owó dé, jẹ́ kí ọlá ó dé. Ìgbà ló tún mọ̀ wípé kíni mo ṣetán láti yin Ọlọ́run lóòótọ́ àti lódodo. Nítorí pé kíni èyí tí dá wọn níṣẹ́. No, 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 no. Lọ́wọ́lọ́wọ́ nísìnyí, èrí ràn mí lọ́wọ́ nítorí pé kíni kò sówó tí mo fẹ́ san fẹ́ nìyẹn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àmọ́ iye kan púpọ̀ ní oríṣiríṣi, èyí ráyè mọ̀ manage àwọn ààyè ni. Ó rí wípé kíni ìgbà ló tún mọ̀ pé yíyin Ọlọ́run yẹn lọ́dọ̀ sí tèmi yẹn, oúnjẹ ni, ó ju oúnjẹ àti omi lọ, ó ju ohun gbogbo lọ lọ́dọ̀ ti tèmi. Ó ṣe iyebíye púpọ̀ jù fún mi. So jẹ́ kó ṣe iyebíye púpọ̀ lọ́dọ̀ tiẹ̀ náà nítorí pé kíni Ọlọ́run ó mú ìran rere rẹ ṣẹ, ó mú ìran rere mi ṣẹ, ó ń tẹ́ mi lọ́rùn, ó ń tẹ́ lọ́rùn. Kì í ṣe pé torí pé mo pé àbí torí pé mo yẹ, kì í ṣe torí pé mo mọ́, kì í ṣe pé torí pé mo dára, kì í ṣe torí pé mo rẹwà àbí mo lágbára. Ṣùgbọ́n àánú àti oore ọ̀fẹ́ ni. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà. So yin Ọlọ́run yẹn, jẹ́ ká yin bàbá yẹn, jẹ́ ká yin bàbá yẹn dáradára. Ẹni tó ṣe kíni, tó jẹ́ olóòótọ́ àti òdodo, tó mú ìfẹ́ rẹ ṣẹ, tó sì ń gbọ́ àdúrà rẹ, tó sì ń gbà ọ́ nígbà gbogbo. Olúwa dá gbogbo àwọn tí ó fẹ́ sí, ṣùgbọ́n gbogbo ènìyàn búburú ni yóò parun. Àwọn tó fẹ́, ó ń dá wọn sí, ó ń dáàbò bò wọ́n, ó ń sì tọ́jú wọn gẹ́gẹ́ bó sì tọ́jú tèmi, tó ń sì tọ́jú tiẹ̀ náà. Ṣùgbọ́n àwọn èèyàn búburú kọ́íkọ́í ní kàn wọ́n pa, nílùú wọn pa. Kí ló tó fi ní yin bàbá yẹn, ẹni tó ń jà tó ń ṣẹ́gun fún ọ? Sọ́kọ́ bí ẹnu rẹ tó mú pepepepepe yẹn ló fi ń jàre ọ̀rọ̀ lára àwọn tí wọ́n fi ọ́ sùn, àbí Sátánì, àbí àwọn èdè, àbí ègún ìpè àti májẹ̀mú. No, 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 no.
Kì í ṣe ẹnu mi tó mú pépépépé yìí lọ sọ mí di òmìnira ló ń gbà mí. Ọlọ́run ló ń jà tó ń ṣẹ́gun fún mi, tó sì dá mi láre, tó mú mi wà láàyè, tó ń sọ àwọn ènìyàn di òkú, tó sọ àwọn ènìyàn di aláìlágbára, tó sọ àwọn ènìyàn di ẹni tí ẹni yẹ̀yẹ́ níwájú mi. Jẹ́ ká yin bàbá yẹn. Tó bá wá ti lè yìn, ó mọ̀ yìn fèmí, èmi kan yìí ọ̀tọ̀ láti mọ̀ yìn. Gbọ́ mi, jẹ́ ká tún lọ, àkókò wa ti lọ, jẹ́ ká mú lórí aré èyí tọ́kàn yìí. Ẹnu mi yóò mọ sọ̀rọ̀ ìyìn Olúwa, kí gbogbo ènìyàn kí ó mọ fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́ láé àti láéláé. Ẹnu tèmi yóò mọ sọ̀rọ̀ nípa títóbi Olúwa lójoojúmọ́. Ǹjọ́ táyè bá wà fínífíní, màá mọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan kó lè bá mọ̀ pé tí mò bá yìn fún gbogbo ọjọ́ ayé mi, èyí tí ìfàṣejù bọ ọ̀rọ̀ mi kò tó ni, ìfàṣejù bọ ọ̀rọ̀ mi, ìyẹn nìkan tó kọ́. Mo wá tún wá rọ̀ gẹ́gẹ́ bó ṣe wí, ó ní gbogbo ènìyàn kó mọ̀ fi ìbùkún fún Olúwa, àní orúkọ rẹ̀ mímọ́. Tó bá rí wípé àní ìwọ tiẹ̀ kò tọ̀ láti yìn torí pé kò ṣe olóore, mọ̀ yìn torí pé èmi ó ṣe mí lóore o. Èmi tí ń lọ sùkúù, tèmi ni mò ń kàwé, mò ń tún ka Bíbélì. Bí mo tiẹ̀ ń kó lòlò nínú rẹ̀, mo sá ń kà, àwọn èèyàn sì ń gbọ́ ohun tí mò ń kà. Gbogbo tí mò ń sọ ibo ní ti ń wá, ó ṣe mí lóore. So bá mi yìn, tí o bá rí pé kò tọ́ sí láti yìn, èmi ọ̀tọ̀ sí mi láti bá mi yìn. Oore tí Ọlọ́run ṣe láyé mi, ó ti papọ̀. So kì í ṣàṣejù fún mi. Ṣùgbọ́n kò tó ní ìyìn tí mo yin Ọlọ́run yẹn, kò sí kí ni o, kò tó, kò sí àṣejù ńbẹ̀ nínú pé mo yin Ọlọ́run yẹn lọ́dọ̀ ti tèmi o, ìmọ̀ ọ̀dọ̀ ti tiẹ̀. So kálukú ló mọ tara rẹ̀. Ìbá mọ̀ rí jẹ, kò ṣe kankan. Wo kí n mọ̀ rí lé gbé, ìyẹn sọ pé kí n mọ̀ yìn. Àní ohun tí mo ní pé káyọ̀ sá ti mọ̀ wà fún mi láti lè mọ yin Ọlọ́run lógo. Àwọn kan bẹ táyé wọn burú jù bá ju tèmi lọ. Wọn ò sí mi àti mọ yin Ọlọ́run lógo. Kí ló wá ń ṣe mí tí sọ pé yin Ọlọ́run lógo? Àwọn kan bẹ tí wọ́n sùn hospital tí wọn ò lè ṣe kankan, ṣùgbọ́n wọ́n yin Ọlọ́run lógo. Àwọn kan wà lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n yin Ọlọ́run lógo. Ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ tí mo mẹ́ṣẹ̀ ni wọ́n tún gbé, wọ́n tún fi tì wọ́n mọ́lé sí o. Ṣùgbọ́n kò sọ pé kí wọ́n mọ̀ yin Ọlọ́run lógo. Àwọn kan bẹ tí wọ́n rìn káàkiri lẹ́sẹ̀ títì, tí wọn ò ní àti wọn tí wọ́n tẹ́ pé wọ́n ní àsọpọlọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n yin Ọlọ́run lógo. Àmọye lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn kò rí jẹ pàápàá, wọ́n yin Ọlọ́run lógo. Kí ló wá fẹ́ ṣe mí tí sọ pé ènìyàn Ọlọ́run lógo? Ohun gbogbo tọ́lọ́run dá tó fi mí jọba lé lórí, wọ́n yin Ọlọ́run lógo. Èmi tó wá fi jọba lórí gbogbo wọn, kí ni mo fẹ́ sọ pé ó dé bá mi tí ènìyàn Ọlọ́run lógo? Gbọ́, jẹ́ kí iyè rẹ kó ṣí, jẹ́ ká faraya láti yin Ọlọ́run lógo ju bí Ọlọ́run gangan ṣe ń retí látọ̀dọ̀ wa lọ. Mo gbà ládùúrà pé ní orúkọ ti Jésù Kristi, agbára àti okun láti lè yin Ọlọ́run lógo jù. Jẹ́ pé kí ni àwọn yóò tún mọ̀ sọ pé wá, ṣé kò sí nǹkan mi bẹ́ẹ̀? Ọlọ́run yóò gbé wọ èmi àti ẹ. Bá ṣe ṣe yìn yẹn ní òrè dóòrè ní gbogbo ìgbà yẹn. Pàápàá jùlọ ní àwọn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ọjọ́ 15 oṣù yẹn, Ọlọ́run yóò túbọ̀ mọ dára ìrírí ògo tó ga jùlọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ju bó ṣe dára lọ. Bẹ́ẹ̀ ni ògo àti ẹwà Ọlọ́run yóò túbọ̀ mọ bóyá lọ ayé ju bó ṣe bóyá lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbígbé Olúwa ga, ó dára. Yẹ́yẹ́yẹ́, ó dára. Gbígbé Olúwa ga, ó dára. Yẹ́yẹ́yẹ́, ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára o. Yẹ́yẹ́yẹ́, ó dára, ó dára sí mi o. Gbígbé Olúwa ga, ó dára. Yẹ́yẹ́yẹ́, ó dára ní gbogbo ọ̀nà. Gbígbé Olúwa ga, ó dára o. Yẹ́yẹ́yẹ́, ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó dára o. Gbígbé Olúwa ga, ó dára púpọ̀ o. Yẹ́yẹ́yẹ́, ó dára. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga. Èdùmàrè ọba tó ga. Ẹ bá mi gbé bàbá mi ga, ọba ńlá, ọba tó ga.
Èdùmàrè ọba tó ga, ọba tó wó ilé ikú balẹ̀, ọba ńlá, ọba tó ga. Èdùmàrè ọba tó ga, òun ló ṣẹ́gun ọ̀tá fún mi lójoojúmọ́. Ọba ńlá, ọba tó ga. Èdùmàrè ọba tó ga, òun ló gbé mi lékè ìṣòro gbogbo. Ọba ńlá, ọba tó ga. Èdùmàrè ọba tó ga, òun ló fi mí mọ̀nà tí kò jẹ́ kí n sọnù bọ́ sínú páńpẹ́ ayé o. Ọba ńlá, ọba tó ga. Èdùmàrè ọba tó ga, òun ló ń jẹ́ ìtùnú olùdámọ̀ràn fún mi lójoojúmọ́ o. Ọba ńlá, ọba tó ga. Èdùmàrè ọba tó ga, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, ẹ bá mi gbé Jésù yìí ga o. Ọba ńlá, ọba tó ga. Èdùmàrè ọba tó ga, ẹ bá mi gbé Jésù yìí ga o. Ọba ńlá, ọba tó ga, ẹni tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún gbàlà mi ní Èdùmàrè ọba tó ga. Ikú àtàjàjíire rẹ̀ ló sọ mí dọmọ o. Ọba ńlá, ọba tó ga. Mo wá di ajogún Ọlọ́run, Èdùmàrè ọba tó ga. Àjùmọ̀jogún pẹ̀lú Kristi, ọba ńlá, ọba tó ga. Ẹni tó ń ṣí mi níyè lójoojúmọ́ sí ìfẹ́ rẹ̀, Èdùmàrè ọba tó ga. Ọba tó fàyè gbà mí láti lè mọ̀ yín o, ọba ńlá, ọba tó ga. Ẹ bá mi gbé bàbá ga o, Èdùmàrè ọba tó ga. Òun ló ń sọ̀rọ̀ mi dayọ̀ lójoojúmọ́ o, ọba ńlá, ọba tó ga. Ìmọ̀ bí ọ̀tá ó sọ́dọ̀fọ́, Èdùmàrè ọba tó ga. Gbogbo ìkórajọ àwọn ìkà ènìyàn, ikú ló fi tú wọn ká o, ọba ńlá, ọba tó ga. Alágbára mi ni o, Èdùmàrè ọba tó ga. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá ló ṣàtìlẹ́yìn mi nígbà gbogbo, Olúwa. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, láàrin ọ̀gànjọ́ òru, ní ìdájí o, lórí ìjókòó, lórí ìdúró, lórí ìrìn mi gbogbo. Ìwọ lèmi yóò máa gbéga, tèmi yóò máa kọrin ọpẹ́ ìyìn sí bàbá rere. Torí ìwọ ló tì mí lẹ́yìn tí kò jẹ́ kójú kó tì mí o. Bàbá o ṣé, èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́ ní gbogbo ọ̀nà. Èmi yóò máa gbé ọ ga lábẹ́ bó ti wù kó rí. Èmi yóò máa yìn ọ́ torí ìwọ lágbára mi. Èmi yóò máa yìn ọ́ torí ìwọ ni kò já mi kulẹ̀. Èmi yóò máa yìn ọ́ torí ìwọ ni kò pa mí tì. Èmi yóò máa yìn ọ́ torí ìwọ ló ṣẹ̀gàn mi dògo. Èmi yóò máa yìn ọ́ torí ìwọ ló ṣe yẹ̀yẹ́ mi dáyẹyẹ. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Torí ìwọ lọba tó ń tì mí lẹ́yìn tó jẹ́ káyé mi yọ̀ ó. Ó ṣé Olúwa wa. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́ ní gbogbo ọ̀nà o, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo o, máa gbé orúkọ rẹ ga o. Níbi gbogbo yòówù kí n lè dé láyé, láwùjọ yòówù kémi lè wà. Mo ní èmi yóò máa yìn ọ́ sá, èmi yóò máa gbórúkọ rẹ ga, máa mú polongo títóbi rẹ wípé dídára gbígbéga ni ọ́. Ìwọ lọba tó ń dára ire nínú ayé mi. Èmi yóò máa gbé ọ ga o, torí ìwọ ló jẹ́ agbára tèmi, máa mọ̀ yìn ọ́ títí láé. Ó ṣé Olúwa, èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sá látìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Mo fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí sóúnjọ́ àti iṣẹ́ ìránṣẹ́, lórí ìrìnàjò mi gbogbo, lórí aya àtàwọn ọmọ mi o. Èmi yóò máa yìn ọ́ o, máa gbé orúkọ rẹ̀ ga fún àánú rẹ̀ tó dúró títí láì, máa yìn ọ́ lógo. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ̀ ga. Ìwọ sáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ̀ ga. Mo ṣe sọ wípé mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe láyé mi, nínú iṣẹ́ mi, nínú ìdáwọ́lé mi, nínú ìrìnàjò ayé mi gbogbo wá láti ilẹ̀ wá. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ mọ̀ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ mọ̀ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa kí lójoojúmọ́. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó mo fẹ́ rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ mọ̀ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ mọ̀ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́ ṣá. Mélòó ni mo fẹ́ kà ó nínú oore bàbá láyé mi o? Mélòó ni mo fẹ́ sọ nínú oore bàbá láyé mi o? Ibo ni mo ti gbé fẹ́ bẹ̀rẹ̀, èmi kò mọ̀ mọ̀ rárá o. Ṣé mo tiẹ̀ lè rántí ibi tó ti bẹ̀rẹ̀ nínú ayé mi lẹ́yìn ọjọ́ tí a mú mi wà nínú oyún? Ọlọ́run pọ̀ ní oore ṣé mi ò ní ọ̀pọ̀lọpọ̀ ni mo ṣe sọ wípé kò sóhun tí mo fẹ́ sọ ju pé kí n sá ti mọ̀ yìn bàbá yẹn lógo. Bàbá mi o, mélòó ni mo fẹ́ sọ nínú oore tó ṣe láyé mi o? Èyí tó ti ṣe kọjá, èyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, èyí tó tún mọ̀ ṣe ní iwájú sí iwájú sí lójoojúmọ́ nígbà gbogbo. Oore rẹ̀ ti papọ̀jù, ó ju yanrìn òkun lọ. Kò sóhun tí mo fẹ́ ṣe ju kí n sá ti mọ́ dúpẹ́ sá. Kò sóhun tí mo fẹ́ sọ ju pé kí n sá ti mọ́ yìn ọ́ lógo. Ó ṣé bàbá mi o. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó mo fẹ́ rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ mọ̀ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ mọ̀ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ọlọ́run olódodo tó fòdodo rẹ̀ bá mi ṣe. Òtítọ́ àtàánú rẹ̀ ló fi gbé mi ró o. Ọba tó ń tẹ́tí sí mi láti mọ́ gbọ́ tèmi lóòrèlóòrè. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ kò kúrú láti gbà mí. Nígbà gbogbo ló ń gbórí mi sókè. Ó fi mí lọ́kàn balẹ̀, ó dá mi láre. Mo mọ rírì rẹ̀ ni mo ṣe yìn lógo. Èmi fọpẹ́ ìyìn àtògo fún bàbá.
Ni mo ṣe ń bẹ̀ yín gbogbo ènìyàn àgbáyé, ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbàlagbà o, arúgbó, ọ̀dọ́ o, ẹ darapọ̀ mọ́ mi láti bí kí bàbá yẹn wípé ó ṣe o. Ẹni tó bá mórè rẹ̀ kó bá mi gbéga. Ìwọ tó mórè rẹ̀ gángan bá mi yìn lógo. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mórè Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mórè Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mórè Jésù kó bá mi gbéga. Ẹni bá mórè rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mórè rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mórè Jésù kó bá mi gbéga. Ẹni bá, ẹni bá, ẹni bá mórè rẹ̀ kó bá mi gbé Jésù ga. Ẹni bá, ẹni bá, ẹni bá mórè rẹ̀ kó bá mi gbé Jésù ga. Ẹni bá, ẹni bá o. Ẹ̀yin tẹ́ mórè rẹ̀, ẹ bá mi yìn bàbá lógo. Ẹni bá, ẹni bá, ẹni bá mórè rẹ̀ kó bá mi gbé Jésù ga. Fìyìn f'Olúwa, fògo f'Olúwa, bọ́lá fún òhòhò ga. Ó tóbi òhò yẹ́yẹ́, àánú rẹ̀ kò láfiwé. Lórí ayé mi ò mò ń ké. Fìyìn f'Olúwa, fògo f'Olúwa, bọ́lá fún òhòhò ga. Ó tóbi òhò yẹ́yẹ́, àánú rẹ̀ kò láfiwé. Kò sí ohun tá lè ṣe, tá lè fi wé àánú rẹ̀, tá lè fi wé títóbi rẹ̀ rárá, rárá, rárá o. Ẹ bá mi fìyìn f'Olúwa, ẹ bá mi fògo f'Olúwa, ẹ bá mi gbé bàbá yẹn ga o. Títóbi rẹ̀ ó ti papọ̀ jù, àánú rẹ̀ kò ní ẹ̀gbẹ́ rárá. Ẹ gbọ́, gbogbo ènìyàn ń tẹnu mọ́ wípé ẹ darapọ̀ pẹ̀lú mi láti bá mi kí bàbá yẹn, ẹ bá mi kọrin yìí láti gbé bàbá ga o. Ohun tó sọ wípé àní. Fìyìn f'Olúwa, fògo f'Olúwa, bọ́lá fún òhòhò ga. Ó tóbi òhò yéye, àánú rẹ̀ kò láfiwé. Ìyẹn lórí ayé mi, lórí ilé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ àti iṣẹ́ òòjọ́ mi. Àánú rẹ̀ ló ń fọhùn, òun ló ń gbé mi ró, òun ló ń dá mi láre, òun ló ṣàṣepé ayọ̀ nínú ayé mi lójoojúmọ́. Fìyìn f'Olúwa, fògo f'Olúwa, bọ́lá fún òhòhò ga. Ó tóbi òhò yéye, àánú rẹ̀ kò láfiwé. Mò ń ké, mò ń tẹnumọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi, ọ̀rọ̀ àṣẹ lèyí o. Àní nítorí èmi mo rere bàbá láyé mi, mo rí oore Ọlọ́run láyé mi. Ìjólótìtọ́ rẹ̀ sí mi mo mọ̀ lọ́pọ̀lọpọ̀ ní rere nínú ayé mi. Ìṣe láàánú rẹ̀, ìṣe ìfẹ́ àtàánú rẹ̀ láyé mi, mo mọ rírì rẹ̀ lójoojúmọ́ nínú ayé mi. Ìgbàlà tó fi fún mi àti gbígbéró tó ń gbé mi ró. Títẹ́tí tó ń tẹ́sí mi láti mọ̀ gbọ́ tèmi. Fún ọwọ́ ọ̀tún agbára rẹ̀ tá ń gbéga, tá ń ṣe lógo, tó ṣohun ńlá tó ń fìgbà mí. Mo mọ rírì rẹ̀ nínú ayé mi o, ni mo ṣe ń ké wípé gbogbo àgbáyé ìgbìmọ̀ yìn lọ́run àtayé àti nísàlẹ̀ ilẹ̀ o. Ẹ bá mi gbé bàbá ga wípé fìyìn f'Olúwa, fògo f'Olúwa, bọ́lá fún òhòhò ga. Ó tóbi òhò yéye, àánú rẹ̀ kò láfiwé rárá rárá o. Fìyìn f'Olúwa, fògo f'Olúwa, ọlá fún òhòhò ga. Ó tóbi òhò yéye, àánú rẹ̀ kò láfiwé. Fìyìn f'Olúwa, fògo f'Olúwa, bọ́lá fún òhòhò ga. Ó tóbi òhò yéye, àánú rẹ̀ kò láfijọ́. Pàápàá o. Ẹnu mi yóò máa kọrin hallelujah, sọba ayérayé títí láé. Ẹnu mi yóò máa kọrin hallelujah, sọba ayérayé.
Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba àwọn ọba nígbà gbogbo. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Sọlọ́run ọba tó dá ọ̀run àtayé àtohun gbogbo tó wà nínú rẹ̀. Mo ṣe ń sọ wípé ẹnu mi yóò máa kọrin hallelujah ó sọ́ba tó dá mi láre lójoojúmọ́. Kílẹ̀ wí? Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Èmi tí mo mọ oore rẹ̀ lèmi sọ, èèmọ̀ bí ìwọ mọ oore rẹ̀ ló lè wí tìrẹ tó bá mọ oore rẹ̀ o. Bó bá ti mọ rírì oore rẹ̀ nínú ayé yẹn, bá mi kọ fún tèmi wípé Olúwa o, ẹnu mi yóò máa kọrin hallelujah sí ọ ní gbogbo ìgbà o. Kílẹ̀ wí? Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Ẹnu mi yóò, ẹnu mi yóò, ẹnu mi yóò, ẹnu mi yóò, ẹnu mi yóò máa kọrin hallelujah sárúgbó ọjọ́ o. Ẹnu mi yóò máa kọrin hallelujah báyérayé. Ẹnu mi yóò máa kọrin hallelujah ọba tó ń bò mí láṣìírí. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo ẹnu mi yóò máa kọrin hallelujah ọba tó ń pa mí mọ́ o. Ẹnu mi yóò máa kọrin hallelujah ọba ayérayé. Kò ní sú mi, kò ní rẹ̀ mí rárá láti máa gbé bàbá yẹn ga. Mò ń tẹnu mọ́ o, ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Ẹnu mi yóò máa kọrin hallelujah sárúgbó ọjọ́ o. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba àwọn ọba. Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ́ba ayérayé. Bàbá, mo mọ́pẹ́ mi wá. Bàbá, mo mọ́pẹ́ mi wá. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Bàbá, mo mọ́pẹ́ mi wá o. Bàbá, mo mọ́pẹ́ mi wá. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Bàbá, mo mọ́pẹ́ mi wá o. Ayérayé, ìyìn ọpẹ́ mi mọ̀ rè. Atóbijù, ìyìn ọpẹ́ mi mọ̀ rè. Jẹ́ kó jẹ́ tẹ́wọ́gbà nínú àánú rẹ. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Bàbá, mo mọ́pẹ́ mi wá. Bàbá, mo mọ́pẹ́ mi wá. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọpẹ́ yẹ Jésù ọba. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà bàbá rere. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣé o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó ṣeun o Ọlọ́run aláàbò mi. Ó ṣeun o olùpèsè fún àìní mi. Ó ṣeun o olùṣe mi lógo. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Àánú ńlá ni mo rí gbà lọ́wọ́ Ọlọ́run o. Oore ọ̀fẹ́ ńlá mọ̀ ni o tí mo rí gbà lọ́wọ́ Ọlọ́run. Ìbá má ṣe tànútànú oore ọ̀fẹ́ yẹn. Níbo ni ìbá wà ní kíni èmi ìbá mọ̀ wí nírú ọjọ́ tòní o. Ayérayé, mo mọ rírì rẹ nínú ayé mi. Lèmi ṣe ń yọ̀ tí mo ṣe ń yọ̀ tí mo ṣe ń gbé ọ ga. Mo wá ń ké létí gbogbo àgbáyé wípé o, Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan. Ó ṣeun o lórí ọ̀rọ̀ ayé mi. Ó ṣeun o lórí ọ̀rọ̀ ayé mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó má ṣe o lórí ọ̀rọ̀ mi.
Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Mo yìn ọ́ o, kiri ṣoore tó ṣoore dọ́dọ̀ mi, ògo ni fún ọ. Mo yìn ọ́ o, ọba tó ń ṣàánú fún ni, tó wò mí ṣe láàánú, ògo ni fún ọ. Mo gbé ọ̀gá ọba kọjú sí ní sọ́ni lóore, tó kọjú sí mi náà ṣe mí lóore tó ga jù lọ. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà ó, ó ṣeun o lórí ọ̀rọ̀ ayé mi. Ó ṣeun o lórí ọ̀rọ̀ ayé mi. Ó ṣòro láti gbàgbọ́ pé mo rí àánú gbà. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wá pariwo wípé gbogbo ògo ló yẹ ọ́ bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o bàbá rere. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o bàbá, gbogbo ògo ìyìn ọlá ni fún ọ bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ àti bẹ̀rẹ̀ ayé mi wá láti inú oyún títí débi tí mo dé lónìí. Ìbámọ́ṣí rẹ ni o, kí ni mi ìbá ṣe? Ìbámọ́ṣí rẹ ni o, ṣé mo lè débi tí mo dé lónìí? Ìbámọ́ṣí rẹ ni o, ṣé mo sì lè wà láyé títí dòní bí? Ọpẹ́lọpẹ́ rẹ mọ́ ní bàbá o, àní bí mo ti ẹ̀ wà láyé títí dòní. Ipò wo ni bá wà? Irú kan ni bá mọ̀ dá lára, àbí kí ni ohun táyé ò bá ti fi mí dá lára o? Ọlọ́run alágbára, ìwọ tí kò gbà fẹ́nikẹ́ni láti pín nínú ògo rẹ àbí nínú ìyìn rẹ láti fi ń dára tó wù wọ́n. Ìmọ̀ ibi ète wọn kò jọ lórí ayé mi, ṣùgbọ́n ìwọ fúnra ara rẹ ló fi mí dára ire tó lógo tó ga tó dára jùlọ bàbá. Látinú oyún wá títí débi tí mo dé lónìí, kò tún tán síbẹ̀, kò tún tẹ̀ síwájú pẹ̀lú agbára rẹ o. Ni mo ṣe sọ wípé mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, bí tí mo dé o, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o arúgbó ọjọ́ bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o àwímáyẹ̀hún bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o Ọlọ́run òdodo bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o Ọlọ́run àánú bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o bàbá. Ẹ bá mi porúkọ bàbá, èmi ni tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi porúkọ bàbá rere o, èmi ni tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi porúkọ atóbi jù lọ sẹ́, èmi ni tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi porúkọ bàbá mi tó fàyè mi dára, ire ògo tó ga jù lọ lójoojúmọ́ sẹ́. Èmi ni tó ń jẹ́ èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù.
Olórúkọ ńlá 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 ńlá, òyígí yígí yígí yígí, kábíyọ̀ọ́sí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ó, olórúkọ ńlá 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 ńlá, òyígí yígí yígí yígí, kábíyọ̀ọ́sí o, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ẹ bá mi porúkọ Jèhófà o. Èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni, má ṣe bẹ̀rù. Ẹ bá mi porúkọ olùdániláre mi o. Èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni, má ṣe bẹ̀rù. Ẹ bá mi porúkọ àtìlẹ́yìn mi tí kò fi ìgbà kan tì mí lójú rárá rárá o. Èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni, má ṣe bẹ̀rù. Ẹ bá mi porúkọ bàbá tí kò fìgbà kan fi mí sílẹ̀ bí gbogbo ènìyàn tilẹ̀ dà mí nù pátápátá o. Èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni, má ṣe bẹ̀rù. Ẹ bá mi porúkọ bàbá rere, Ọlọ́run òtítọ́ nínú oore ọ̀fẹ́ rẹ̀ tó fi ohun gbogbo rọ̀ mí lọ́rùn láì múnira kankan dání sẹ́. Èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni, má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá, òyígí yígí yígí yígí, kábíyọ̀ọ́sí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá, òyígí yígí yígí yígí, kábíyọ̀ọ́sí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni Ọlọ́run ayérayé, bàbá àkìkì tán, àyìnyìn tán, ẹlẹ́rù nìyìn, tó tó ọlá rẹ̀, bàbá arúgbó ọjọ́, ọba àwọn ọba, arúgbára ńlá, ológo jùlọ, ẹlẹ́rù nìyìn, bàbá rere. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni, bàbá, lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni, ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni o. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni, ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Ayérayé bàbá òun ní lẹ́yìn rẹ̀ o, kò sẹ́lòmíràn mọ́. Ìwọ náà ló tún kù o. Ìwọ lọ́lọ́run, lẹ́yìn rẹ̀ Ọlọ́run, ìwọ náà tún lọ́lọ́run. Kò sọ́lọ́run kankan mọ́ níbi kankan. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ta lẹni tó ń pera rẹ̀ lọ́lọ́run? Ìwọ yóò jẹ́ kó di mímọ̀ fún wípé lẹ́yìn rẹ̀ kò sọ́lọ́run kankan mọ́. Ó kọlù, ó ti pa, ó sọ́dọ̀ ohun tí kò sí mọ́ rárá. Lẹ́yìn rẹ̀ bàbá o, ìwọ ni alágbára, kò sálágbára kankan níbi kankan mọ́ tó ń ṣàṣepé ayọ̀, àṣeyọrí, ohun rere ayọ̀ nínú ayé àwọn àyànfẹ́ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ tún lè léyìí wípé ta lẹni tó ń pera rẹ̀ lálágbára, ìwọ yóò kọlù, á mú kó parun láti jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn rẹ̀ alágbára kan kò tún sí mọ́ o. Ijó ọpẹ́ mi mọ̀rẹ́ bàbá níwájú rẹ o.
Mo ti ń tẹnu mọ́ tí mo ṣe ké létí aráyé wípé lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ni o. Lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ni o. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló tún kù ọba o. Lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ni o. Lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ni o. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló kù mí kù o. Lẹ́yìn rẹ̀ arúgbó ọjọ́, ìwọ náà máa tún ni o. Bàbá àgbà, bàbá rere, lẹ́yìn rẹ̀ o, ìwọ náà tún ni o. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati nǹkan kan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Má jọba lọ, Olúwa, ayérayé ọba àgbà, arúgbó ọjọ́, ìwọ Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, ìwọ Ọlọ́run tí kìí gbà bẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn ẹni ìkà ẹni ibi, ìwọ Ọlọ́run onímájẹ̀mú ayọ̀ tí kìí dalẹ̀ májẹ̀mú rárá rárá. Ìwọ lọlọ́run tí kìí jẹni kẹ́ni ní gbèsè ohun kan rárá. Ìwọ ni Ọlọ́run tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tí a fi ń pè é àti oríkì tá fi ń pè ọ́ lọ. Ìwọ ni Ọlọ́run tórúkọ rẹ̀ jẹ́ eléyìí. Olúwa Ọlọ́run tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fìyìn rẹ̀ fẹ́rẹ̀ gbígbẹ́. Bàbá o, Ọlọ́run ayérayé, máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Láàrin wa o, bàbá rere, máa jọba lọ lọ́lúwa. Ìwọ la fẹ́ mọ̀ rí nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní ọ̀tun fún rere o. Máa jọba lọ, Olúwa. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa. Alágbára jùlọ, máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, ọba ayérayé o. Máa jọba lọ, Olúwa. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa Ọlọ́run o. Àtàwa táwa níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá. Ìjọba rẹ̀ làwa ń béèrè fún, ìjọba rẹ̀ làwa fẹ́ mọ̀ rí nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú ìrìnàjò ayé wa gbogbo, láti mọ fàyè wa dára ire. Ògo tó dára jù lọ, ìgbéga tó dára jù lọ lọ́tùn lójoojúmọ́, lóòrèdóòrè ju ti àtẹ̀yìnwá lọ la ṣe ń pariwo wípé o, máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi òjò tó bàbá tún iná ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Olúwa, àní kí èmi tún lè pọ̀ ní okun, ọgbọ́n, ìmọ̀ àti àtìmísí láti lè mọ ìyànjú bó ṣe yìnyín lọ. Àdúrà ọpẹ́ rẹ, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún ayé rẹ̀. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi. Èyí nẹ́ẹ̀mí àtàgbára ayé mi òjò tó. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi. Àyè kí mi tó lè mọ̀ pọ̀ sí ní agbára, kí mi tó lè pọ̀ sí ní okun, àyè kí mi tó lè pọ̀ sí ní ìmọ̀, àyè kí mi tó lè pọ̀ sí ní òye àti ìmísí àti darí àtọ́ni rẹ̀, àyè láti lè mọ ìyàn bó ṣe yàn lọ, láti mọ bó ṣe gbòògà, láti mọ fọ́pá àtògùn fún bó ṣe fẹ́, láti mọ júbà rẹ̀ bó ṣe júbà rẹ̀, àyè láti mọ polongo títóbi àtagbára bó ṣe polongo, àyè láti mọ jẹ́ kó jímọ̀ fún gbogbo àyè pé àìní ìwọ nìkan ni ògo àti ìyẹn fún. Bàbá, èyí náà mi mímọ́ àtagbára dà, bàbá, tó wọn dá sunu ayé mi sẹ. Òyà ìdẹ́ mi àtagbára tuntun àti wọn ní àmọye lọ́pọ̀ tí olóka tí òní. Bàbá, tó náà mi àtagbára sunu ayé mi tí gbogbo tó fi yà, tó náà mi àtagbára sunu ayé mi ní orúkọ Jésù, tó náà mi àtagbára sunu ayé mi. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtagbára sunu ayé mi. Olúwa, àní nínú ìyìn mi àti ọpẹ́ mi níwájú rẹ nígbà gbogbo, ayé mi kó tó bọ̀ mọ́ gba ìyanu ògo tó ga tó sọ ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún, ní rere ju tàṣẹ wá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná mi mímọ́ àtagbára ni mo bèrè fún ní àkọ́tọ́ bá tún wọn lásùn ayé mi ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ọdún tó ti rò kọjá bọ̀ láti ilẹ̀ wa lọ, èyí tí kò ṣe díyelé, tí kò ṣe ní òdiwọ̀n, tí kò ṣe gbé sórí òṣùwọ̀n. Bàbá, àìtún náà mímọ́ àtagbára sùn ayé mi. Èso pé náà mímọ́ àtagbára mi kò tó tó wá tó tún náà mímọ́ àtagbára sùn ayé mi sẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìníjú tí àti wá ní ọ̀pọ̀lọpọ̀ adé gbogbo bàbá, ayé mi kó tó àwọn gba ìyanu àyè tó ga tó lògo jọ̀tẹ̀ lọ, ayé mi kó tó àwọn gba ìrẹ́ òjò ga jù lọ, ayé kó tó àwọn gba ìgbéga jù àti wá lọ, èyí tó lògo tó tóbi tó dàgbẹ́ tó dùn. Bàbá, tó ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá sọ ayé mi sẹ. Èyí náà mímọ́ àtàgbẹ́dá ni mo bèrè fún ní àkótó bá tó wọn dá sọ ayé mi. Àìní àmọ́ ìlọ́po tí kò dẹ̀gbẹ́ tí kò lóò tí ò lóka, àìní gbogbo àwọn ojú tí mo ti lò kọjọ, àìní gbogbo ọ̀nà, àìní bí gbogbo nígbà gbogbo ọjọ́ gbogbo láti gbogbo ayé mi kò mọ gba ìyanu ayọ̀, ìgbéga ayọ̀, ìṣelógo ọ̀tun ayọ̀, àìní tẹ̀síwájú kó tó àbọ̀ jẹ́ tèmi, kó tó mọ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Bàbá, tó ní ẹ̀mí àtàgbẹ́dá sọ ayé mi. Ìdí ẹ̀mí àtàgbẹ́dá mo bèrè fún tó wọn dá sọ ayé mi lórúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tó nẹ́mìí mímọ́ àtagbára sínú ayé mi. Ọlọ́run, nípasẹ̀ ìyìn àtọpẹ́ mi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ níwájú rẹ ní gbogbo ìgbà lóòrèlóòrè, ànípasẹ̀ ìyìn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yìí, àti nípasẹ̀ èmi ojoojúmọ́, ọ̀yá, ayé mi kó tó mọ gbinlẹ̀, kó tó mọ gbòòrò, kó tó mọ tayọ sí, kó tó mọ lékèsà nínú ògo àti nínú ṣíṣe rere àti nínú làlùyọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mẹ́rẹ́ mo tẹnu mọ́, bàbá ya gbé wọ̀ mí lójijì tó nẹ́ẹ̀mí mi má tàgbára sọ ayé mi ní àmọ́ ìlọ́po kọjá gbogbo ìtí mo ti ń lò bọ̀ láti ilẹ̀ wa lọ. Àìní nẹ́ẹ̀mí má tàgbára ayé mi kò tí ì jò tó yàtọ̀ tó nẹ́ẹ̀mí má tàgbára ayé mi yà nínú ní orúkọ Jésù Kristi. Àìkí mo tó wá jẹ́ agbára ìyàtọ̀ lọ, àìní jújù àti àìkí mo tó mọ gbinlẹ̀ nínú ògo, àìkí mo tó mọ gbinlẹ̀ nínú ọlá, àìkí mo tó mọ gbinlẹ̀ nínú gbéga, nínú ṣíṣàṣọrẹ nípa gbéga ìrọ̀lẹ́ gbogbo, àìlẹ́tì mo gba ìrírí ayọ̀ tó ga tó lògo nígbà gbogbo. Bàbá, àìní tó nẹ́ẹ̀mí mi má tàgbára sọ ayé mi ní orúkọ Jésù. Àìkí mo gbinlẹ̀ ju àti wá lọ, kí mo gbòòrò ju àti wá lọ, àní kí mo gba nígbà gbogbo àti wá lọ, àní rí àìgbò akótó mọ̀ jẹ́ tèmi àti wá lọ, àní títà kí mo tó mọ̀ tàbí àti wá lọ. Bàbá, iná mi má tàbí tó wọn dá sọ ayé mi sẹ, àní tó nẹ́ẹ̀mí àtàgbà sọ ayé mi, àní tó nẹ́ẹ̀mí mi má tàbí sọ ayé mi ní orúkọ Jésù Kristi, àní tó nẹ́ẹ̀mí àtàgbà sọ ayé mi ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà, àní kí mo tó mọ̀ gbẹ̀rẹ̀, kí tó mọ̀ gbòòrò, kí tó mọ̀ tẹ́kí tó mọ̀ lékèsà, àní nípa gbígbà àìrẹ̀ ọ̀tún lójoojúmọ́, nígbà ìlógòlù ní ọ̀tún lójoojúmọ́, nígbà gbèsè ìgbà ìgbéga ọ̀tún lójoojúmọ́, nígbà ṣíṣàṣọ ní ojoojúmọ́. Bàbá, tó nẹ́ẹ̀mí àtàgbà sọ ayé mi ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tó nẹ́ẹ̀mí mi má tagbára, tó nẹ́ẹ̀mí àtàgbára dànù ayé mi lójoojúmọ́. Òtítọ́ àti òdodo rẹ dídú ayé mi kó tó àmọ́ farahàn bó ṣe farahàn, àánú àti oore ọ̀fẹ́ rẹ kó tó àmọ́ fọ̀ fáyé bó ṣe fọ̀ ní ayé mi lọ. Àyíká ayé mi kí mi tó mọ gba eré ọ̀tún mi sọ ògo tẹ́nikẹ́ni orí rẹ̀ kébẹ̀ sí dúró fún oore tẹ́nikẹ́ni òṣè kébẹ̀ kébẹ̀ sí ṣe báyìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa, ní àkọ́tún wa tún wọn dá sínú ayé mi ṣe. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́, àyè mo béèrè fún àkọ́tún agbára, àyè ní àmọ́ ìrẹ́pọ̀tù àwọn àti wọn. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi ṣe. Tó bẹ́ẹ̀ àyè tó kékeré, àyè kì yóò ní ojú wọn, kì yóò ṣe gbé, kì yóò sì kì yóò lóǹkà. Bàbá, tún iná ẹ̀mí àtàgbára sínú ayé mi. Bàbá, ní orúkọ Jésù, àtún iná ẹ̀mí àtàgbára sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àyè kébìrì sí gba ògo, àyè ògo tẹ̀lé lórí orí tẹ̀lé lórí ṣe àyè aṣọ tẹ̀lé lórí ẹ̀kọ́ bẹ̀ ṣe fún nípa agbára àṣẹ rẹ̀ ní gbogbo ọ̀nà àyílẹ̀kùn rẹ̀ ìgbowó ẹ̀kọ́ tó wà mọ̀ ṣe fún pápátá ju agbára tó fi jẹ́ lọ́rùn rẹ̀ nípasẹ̀ àwọn èèyàn ọjọ́ mẹ́ta tó kọjá ni, àyípasẹ̀ èèyàn ọjọ́ mẹ́ta tí tó ṣe, àyípasẹ̀ àwọn èèyàn àìtí tó yẹ nígbà jùlọ nígbà gbogbo nígbà jùlọ. Olúwa, àní ayé mi kó tó àmọ́ pọ̀ sí ní ògo ní ọlá níbùkún àwọn ilẹ̀kùn ògo ẹ̀kọ́ kó tó àmọ́ sí fún oúnjẹ fún lọ ìtẹ̀fẹ́ kó tó máa jẹ́ tèmi jẹ́ tèmi, ànígbẹ̀ kó tó máa jẹ́ tèmi jẹ́. Bàbá, àìtún ẹ̀mí mi má tàgbà ayé mi, èyí náà má tàgbà ayé gbogbo ìfúnná àkọ́yà tó wọn dá sọ ayé mi ṣe, àní tó yà tún náà má tàgbà ayé mi, àní ilẹ̀kùn ògo ẹ̀kọ́ ẹ̀kọ́ kó tó àmọ́ sí fún mi lọ, àní kó tó mọ gbà ẹ̀kọ́ sí gbàdọ̀ gbígbà kó tó máa jẹ́ tèmi tèmi. Bàbá, tún náà má tàgbà ayé mi, tún náà mi má tàgbà ayé mi ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, Tún lẹ́mìí mímọ́ àtàgbára sọ dáàmú ìlọ́po tí kò lóǹkà, tí kò ṣe di iyelé, tí kò ṣe gbé sórí òṣùwọ̀n nínú rẹ̀, àní ju àtẹ̀yìnwá láti pọ̀ sọ́bi di àpáta àti gbòòrò iná àtàrà jónirun láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jórun tẹ́rù gbogbo wíṣẹ sátánà àríkà àti òbòkun gba ègún ìpín májèmú gbogbo pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo bèrè fọba tún wọn dá sínú ayé mi, tún iná ìmọ̀ àtàgbára sínú ayé mi ní ọ̀tún ju gbòòsì lórí àti ẹ̀sìn wa lọ àyẹ̀jú fún sọ̀rọ̀ mi lọ ní àmọ́ ìlọ́pọ̀ jẹ́ pé kò dójú wọn, kò yẹ pé kò nákàwé, kò láfijọ́ ní orúkọ Jésù, èyí tí kò lè kú, tí kò lè rẹ̀ lálẹ́, ní orúkọ tún iná ìmọ̀ àtàgbára sínú ayé mi. Ọ̀yà tí gbọ́ wá tó fi jọ ojú ẹ̀sìn wọn àní nínú rẹ̀ kí mo tó máa di àpáta jígbòlò èyí ní àtàràjọ lọ́nà àpáta jígbòlò èyí ní àtàràjọ láti mọ kọlù àti láti mọ lòlù, láti mọ jóru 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 gbogbo ti ṣe àríkèrèkè sátánà àtàríkà àti ibi ìkéyìí tó bá pinnu àì láti kọlù àbí okòwò wọ́n ṣe bí akọ́bọ̀ fọ́tún láì ní àṣìṣe kankan. Bàbá, tún náà màtàgbàdà ayé mi, èyí náà màtàgbàdà mo fi àtún ọ̀dà sọ ayé mi àdìgbò tó fi àtún náà mi màtàgbàdà sọ ayé mi sẹ tí gbogbo àbá tó fi àtún náà màtàgbàdà sọ ayé àwọn tó sọ mi agbára nínú rẹ àtúbọ̀ sọ mi nínú rẹ àní àpáta ìdìbò yìí ní àtàjú rẹ láti mọ kọlù, láti mọ lọ́lọ́ ẹ̀dí kéyìí tó bá sí tó bá sọ wọ́n fẹ́ kọlù àbí kọlù kó sí mi àkọ́bọ̀ fọ́tún láti ọ̀ṣun kan, èyí náà màtàgbàdà mo fi àtún ọ̀dà sọ ayé mi tí gbogbo àbá tó fi dọ́lọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára lásán ayé mi ti gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni ìkórè ayọ̀ tẹ́lẹ̀ pé tó ń lójú wọn tí gbogbo agbátọ́ ya kọ́bẹ̀ sí di kókó fún mi ní gbogbo ọ̀nà ọ̀la kí ògo yẹn láti bùkọ́ ọmọ jẹ́ tiwọ́ Ọlọ́run láì àti láì lórí ayé mi. Ìrẹ́rẹ́ wá kókó mọ́ wá sí múṣẹ gbogbo oyún rere mi kọ́bẹ̀ sí di bíbí fún láì múni àkàrẹ́ ní àní àṣírí ayọ̀ ìrẹ́rẹ́ pátá kọ́bẹ̀ sí fa hàn lákòókò ìlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo bẹ̀rẹ̀ fún bàbá ọ̀yà tún nẹ́ẹ̀mí màtàgbára sọ ayé mi, àyà pọ̀ tún nẹ́ẹ̀mí màtàgbára sọ ayé mi ọlọ́wọ́ ayẹrẹ àyà pọ̀ tún nẹ́ẹ̀mí màtàgbára sọ àdí kọjá ìtàṣẹ wa lọ́sẹ̀ ní àmọ́ ìlọ́pọ̀ tí kò ní ojú wọn tí kò lè gbé bàbá àyà tún nẹ́ẹ̀mí màtàgbára sọ ayé mi ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ tí ẹ̀lẹ́gbẹ́ tó ń dojú wọn bá ní orúkọ kọ́bẹ̀ ìsìnkú fún mi tí wọ́n bá sọ àní ìkórè ayọ̀ tó kẹ́ tó dojú wọn kọ́bẹ̀ ìsìnkú fún mi pátá àní gbogbo ọ̀nà tí wọ́n bá sọ àní kí mo tó bẹ kórè ayọ̀ ìtọ́ga tó tóbi tó lẹ́gbẹ́ tó dojú wọn sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní agbára tá àṣẹrẹsẹ ní orúkọ Jésù Kristi. Àní tẹ́ pé ìbùkún àní tó àní tó kọ́ yóò bẹ̀rẹ̀ sí ti gbogbo náà àní orere gbogbo àní bẹ̀rẹ̀ sí lọ́fẹ́ gbogbo rẹ pátá àní bẹ̀rẹ̀ sí wá ṣe àṣẹ gbogbo bẹ̀rẹ̀ sí àní gbogbo àní oyún rẹ bẹ̀rẹ̀ sí bí fún nípa rẹ̀ sọ bàbá tó ní ẹ̀mí àtàgbà sọ ní orúkọ Jésù Kristi. Àní kórè àyọ̀ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó kọ́ bẹ̀rẹ̀ sí fún mi, ògo tẹ́nìkan lórí òní àkọ́bẹ̀ sí fún mi, àwọn oore tẹ́nìkan lórí àkọ́bẹ̀ sí fún mi, àṣẹ tẹ́nìkan lórí àkọ́bẹ̀ sí fún mi. Bàbá tó ní ẹ̀mí àtàgbà sọ ayé mi sẹ, bàbá tó ní ẹ̀mí àtàgbà sọ ayé àní ẹ̀mí àtàgbà mo fi àtúnwọ̀n lásọ ayé mi ní gbogbo ọ̀nà. Àní kórè tó fọ́pọ̀lọpọ̀ ògo ìbùkún àti bí àti tó bẹ̀rẹ̀ àìtọ́ bẹ́ẹ̀ àní tí kò ní sẹ́ láti gbàdé bí pé àní gbogbo ọ̀nà ògo àti oṣù mọ̀jẹ̀ àní gbogbo èsù mọ̀ pé olóòótọ́ àti òdodo ìwọ Ọlọ́run sí gbogbo ọ̀rọ̀ àti láàánú jùlọ Olúwa tó ṣe bẹ̀bẹ̀ tó ṣe àwọn tìrẹ tó ń gbé tí àwọn nígbà gbogbo ọ̀yà tó ní ẹ̀mí àtàgbà tó ayé mi sẹ́, ọ̀yà tó ní ẹ̀mí àtàgbà tó àní kúrẹ̀ ní gbogbo ọ̀rọ̀ mẹ́sìkò ní gbogbo ìwà ní gbogbo ọjọ́ àìkí kí mo gbẹ kí mo gbòòrò nínú ògo náà àti wá kí mo ṣe rí oore tẹ́nìkan lò ṣe rí ògo tẹ́nìkan lò rí àṣẹ tẹ́nìkan ṣe kọ́ bẹ̀ ti ṣe fún mi àní gbogbo oyún rẹ̀ mi kọ́ bẹ̀ sí bíbí àní òrè kọ́ bẹ̀ sí wá sí mi ṣe pẹ̀lú àṣẹ rẹ̀ tó ka tó lògùn jọ ní orúkọ Jésù. Bàbá tó ní ẹ̀mí àtàgbà tó ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sínú ayé mi ní àmọ́ ìlọ́po ojú tàṣí wá lọ. Ọ̀yá ìwọ Ọlọ́run ẹ̀rù tó ń gbégbé mi jìnnìjìnnì tó ń gbégbé jìnnì mi, ọ̀yá sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ pátápátá bí mo sì ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi nínú oṣù kẹta yìí, nínú èyí tó kù tọ́dún yìí parí, nínú ìrìnàjò ọdún yìí àti nínú ìrìnàjò ayé mi gbogbo. Ọ̀yá kí tó wá jẹ́ ẹ̀rù àti jìnnà nínú pátá nínú rẹ láti mọ gbogbo tí ń ṣe gbogbo mi ìtẹ́ pé gbogbo ń tani tí wọ́n lè mọ̀ pé àwọn ní ayélujára ní afogunjá ni èyí ò kó wù kó jẹ́ àyè tí bá ti ń gbégbé iṣẹ́ kan nípa tèmi, ikú òjijì ẹ̀kọ́ bẹ́ẹ̀ sì káwọn kú láyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ Ọlọ́run ẹ̀rù àní jìnnìjìnnì ètò ń gbẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi, iná mi mímọ́ àtàgbà ní àkọ́tún ni mo bèrè fún yà tún wọn dá sínú ayé mi sẹ́. Àní agbára tí ní ẹ̀mọ́ra mi ò tó ọ̀yà pọ̀ tún iná mi mímọ́ àtàgbà dá sínú ayé mi ní ọ̀pọ̀lọpọ̀ ní orúkọ Jésù tó tún iná mi àtàgbà dá sínú ayé mi ní àmọye lọ́pọ̀lọpọ̀ tí ò ṣe di yẹlé tí ò lóka èyí tí ò ṣe gbé tó lóṣù ní orúkọ Jésù Kristi. Ọ̀yà nínú rẹ̀ tó sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì pátá nínú rẹ̀, nínú rẹ̀ tó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ pátá, èyí gbogbo tí ṣe ẹ̀rù gbogbo mi, èyí gbogbo tí ṣe jìnnìjìnnì gbogbo mi, ìjẹ́ pé àní ẹnikẹ́ni agbára kan ìjọba àwọn nǹkan kì yóò tún sáṣe ìjọ ìyẹlẹ àbí ní àfihàn kan àìtẹ́ pé ìkéyìí tó bá dán láti gbẹ́jọ́ àbí ní àfihàn àbí fún òun kan ṣe tèmi sẹ́ àní àmọ́ ṣègbè nípa ìmọ̀ àti tara rẹ̀ bẹ́ẹ̀ ni ikú gbóná àti mọ̀lẹ́ wọn kò láì sí àánú kankan. Bàbá tó ní ẹ̀mí mi màtàgbára fún ayé mi, ìyá nínú ẹ̀ sọ mi di ẹ̀rù ńlá, àìsọ mi jìnnìjìnnì ńlá, sọ mi di ẹ̀rù ńlá, àìsọ mi jìnnìjìnnì ńlá. Ìyá mi mi màtàgbára ni mo fi fẹ́ tó ń dá sọ ayé mi sẹ́ ẹ̀ tó ní ẹ̀mí mi màtàgbára sọ ayé mi nínú ẹ̀ sọ mi di ẹ̀rù ńlá pátápátá, sọ mi jìnnìjìnnì ńlá, èyí tí gbogbo ti sẹ̀rù gbogbo àṣẹ jìnnìjìnnì gbogbo ìtẹ́ pé ẹnikẹ́ni àbí ohunkóhun kọ́ àní kì yóò tún sí àṣejọ́ ìlànà fún mi. Èké tó bá dàn dá àní àrùn dájọ́ ara àti ìdígídá nípa ìmọ̀ta rẹ̀ ikú alẹ́ wọn kó láì láì sí àánú kankan. Bàbá tó ní ìmọ̀ta gbára tó ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, àní ọ̀rọ̀ rẹ ni pé ìwọ ń gbọ́ títí àwọn tí wọ́n ń ké pè ọ́ ní òtítọ́ àti ní òdodo. Ìwọ sì mú ìfẹ́ àwọn tí wọ́n ń bẹ̀rù rẹ wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni, ìwọ ń gbọ́ igbe wọn pẹ̀lú, ìwọ sì ṣe wọn lógo. Àwọn èèyàn búburú ni ìwọ ń parun. Ọlọ́run, ògo mi dà? Ibo ló kù sí? Kí lóhun tó sì tún dá mi dúró sójú kan náà tí ìfi tí kọjá ibi tí mo wà yìí? Nítorí ògo àti ìlógo àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run, ó yá tún nẹ́mìí mímọ́ àtagbára dá sínú ayé mi. Gbogbo ohun tó dá mi dúró sójú kan náà ni ìyá kó gbiná dànù. Gbogbo ohun tí ó tún jẹ́ ìnira àbí ìdíwọ́ àbí ìdènà fún láti lè gbá gbogbo tí ògo mi láti mọ fọ ní ògo tàbí ìyá kó gbiná dànù. Gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpè mi ní pátá, àní láì kú síbi kan tẹ̀lé tẹ̀lé kọ́ bẹ́ẹ̀ ṣe dìgbà fún pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún Olúwa, àní ọ̀tún iná ẹ̀mí àtàgbára sún ayé mi. Àní rántí, àní wọ́n sọ pé ìwọ ń gbọ́ títí àwọn tirẹ̀, àní wọ́n sì fi dáhùn béèrè wọn fún wọn. Bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe ohun gbogbo àní tí ọkàn wọn fẹ́ fún wọn. Ìwọ mú ìfẹ́ rẹ wá sí ìmúṣẹ ní ayé wọn ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ní orúkọ Jésù, àní tẹ́tí gbọ́ sí bí o, àní kí ni àwọn nǹkan tó ń jẹ́ ìdíwọ́ àbí ìdènà àbí àtakò àbí àwọn ìdíwọ́ ló tún wà irú ayé mi, àní tí ó jẹ́ pé àní mo sì tó fi wà nǹkan tó tún dá mi sókè, àbí tí ó jẹ́ pé àwọn ògo mi fi tẹ̀mí lọ, àbí fi tí ní àwọn tó yẹ kí ni ní orúkọ Jésù àkún ògbìn náà dàgbà yìí. Gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi pé mi apápátá àní kò dúpẹ́ fún láì kò síbi kankan. Iná ẹ̀mí mímọ́ àtàgbàdà, ó yá tún wọn dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po. Ó yá gbogbo tó tún lè wà tó tún lè jẹ́ mọ́ jẹ́ ìdíwọ́ ìbílẹ̀ àbí takò àbí àyè ìyọlẹ̀ àbí nínú àní fún mi jẹ́ pé àní gbogbo tí ń ṣe ògo mi kò fi tẹ̀mí lọ́pọ̀ pátá, àní gbogbo tó yẹ kí ni fìtí ní àní gbogbo tó fi wà lójú kan náà ni bàbá, àní orúkọ yà kó gbé náà báyìí, yà kó jáde ní orúkọ Jésù. Iná ẹ̀mí mímọ́ àtàgbàdà, ó yá túbọ̀ tún wọn dá sínú gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi pè mí, àní tẹ̀lé tẹ̀lé àkọ́ bẹ̀ ti gbà fọwọ́ sí mọ̀jílò fún mi nínú ayọ̀, àlàáfíà àti ìtura àti ìbùkún àti ẹ̀mí mímọ́ àtàgbàdà rẹ àti ẹ̀mí gígùn àti ìtura rẹ ní orúkọ Jésù Kristi. Àní oore tẹ́nìkan òṣèré nínú ẹ̀mí ògùn tẹ́nìkan òṣèré mi, àní aṣọ tẹ́nìkan òṣèré àkọ́bẹ̀ ṣe fún mi, àkọ́bẹ̀ ṣe fún mi pátápátá ṣe rẹ láì mú ní àkọ́dá ni tó ń ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi sẹ yà tún ẹ̀mí àtàgbàdà sọ gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ àti mi yà kó nígbà fún mi, gbogbo ìdíwọ́, gbogbo ìdìnnà, gbogbo àtakò, gbogbo ìnira pátá, gbogbo àní gbogbo tí ń ṣe àní ìyọlẹ́nu wípé àní òsùn tọ́jọ́ ni yà kí wọ́n kò gbé nílẹ̀ láì sànú kankan sẹ, àkó gbé nílẹ̀ láì kò síbi kan sẹ. Bàbá, àní gbogbo kó dígbà fún mi, kó sì mọ̀ jílò fún nínú ayọ̀, àlàáfíà àti ìbùkún àti agbára rẹ. Bàbá, tún ẹ̀mí àtàgbàdà sọ ayé mi, iná ẹ̀mí àtàgbàdà tó wọn dá sọ ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, mo béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ papọ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìtọ́ta sẹ́ẹ̀rì káfárí fún ìrúbọ ètí ṣe májẹ̀mú tuntun bá gbọ́ májẹ̀mú gbanijẹ́ ni. Ó yá fi dì mí ní àmùrè ọ̀tun, agbára ọ̀tun, tó fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Gẹ́gẹ́ bí o ṣe ṣe pẹ̀lú Joshua, gẹ́gẹ́ bí o ṣe pẹ̀lú Mósè, gẹ́gẹ́ bí o ṣe pẹ̀lú Èlíjà, gẹ́gẹ́ bí o ṣe pẹ̀lú Èlíṣà, gẹ́gẹ́ bí o ṣe pẹ̀lú Abraham. Ọlọ́run, ó yá kí n má ṣe dá dúró, kí n má ṣe dí lọ́wọ́, àní kí n di, a kì í dá dúró, a kì í dí lọ́wọ́, a kì í dí lọ́nà, a kì í takò, a kì í yọ lẹ́nu lójú ọ̀nà ṣe rere. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ bàbá, àní papọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi àti májẹ̀mú rẹ èyí kì í yẹ tó wà tó dúró tí àti tó àti dúdú rẹ ni nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga jù àti gbogbo àṣejẹ́ tirẹ̀ bàbá, àní lápapọ̀ yà fi dì mí ní àmúrẹ́ agbára ọ̀tun ní orúkọ Jésù Kristi, yà fi dì mí ní àmúrẹ́ agbára àti ẹ̀ṣẹ̀ àti iná ẹ̀mí ọ̀tun ní orúkọ Jésù, yà fi dì mí ní àmúrẹ́ agbára àti àṣẹ ní orúkọ Jésù, àti wájú àti wá ní orúkọ Jésù. Yà ní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù, yà àní ẹnikẹ́ni kọ́ mọ̀ ṣiṣẹ́ àṣẹ mi, yà kejì àkìdí lọ́wọ́, àkìyọlọ́dẹ, àkìdí nára, àkìgbógun tí àkìdénà jẹ, àkìtakò láti ṣe rere, àní gẹ́gẹ́ bí o ṣe pẹ̀lú Joshua, gẹ́gẹ́ bí o ṣe pẹ̀lú Mósè, gẹ́gẹ́ bí o ṣe pẹ̀lú Abraham, Isaac àti Jacob, gẹ́gẹ́ bí o ṣe pẹ̀lú Elijah àti Elisha ní orúkọ Jésù Kristi. Bàbá, àní agbára àti iná mímọ́ rẹ, àní májẹ̀mú àti ẹ̀jẹ̀ Jésù Kristi, àní àpọ̀ wa yà fi dì mí ní àmúrẹ́ agbára rẹ ṣe, yà fi dì mí ní àmúrẹ́ agbára rẹ, yà fi dì mí ní àmúrẹ́ agbára ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọjọ́ ayé mi, yà àní kí n ti kò sí dádúró, àkìyọlọ́nà, àkìní, àkìdénà, àkìgbógun tí àkìtakò, àní láti ṣe rere, láti mọ yọ ìlú àlùyọ ní orúkọ Jésù. Àmúrẹ́ agbára rẹ, yà fi dì mí ní àmúrẹ́ agbára rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi, àní kú àtàjẹ́ Jésù Kristi, àní májẹ̀mú àtàgbára àti ẹ̀mí rẹ, yà fi dì mí ní àmúrẹ́ agbára rẹ ní gbogbo jáde, àní ohunkóhun abẹnikẹ́ni, àní kọ́mọ̀ ṣe ṣe dá mi dúró mọ́, àní kí n ti kò sí dádúró, àkìyọlọ́nà, àkìní, àkìgbógun tí ìtẹ́pẹ́ ẹnikẹ́ni yóò tó bá dán òsì àní orúkọ Jésù Kristi, àní kì yóò bùjẹ́ gbé bàbá, àní tó fi dì mí ní àmúrẹ́ agbára àti ẹ̀mí rẹ sẹ́, àti ẹ̀jẹ̀ Jésù àti àpá agbára àti májẹ̀mú rẹ tó ga tó lóògùn ní orúkọ Jésù Kristi, àní dì mí ní àmúrẹ́ agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀ẹ̀kan péré la gbàdúrà yìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre fún mi bí mi ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi pẹ̀lú agbára rẹ nínú ìrìnàjò oṣù kẹta yìí àti ní gbogbo ọjọ́ ayé mi pa gbogbo. Lẹ́yìn ìyẹn ọjọ́ mẹ́ta yìí àti ọjọ́ méjì tó parí oṣù yìí, bàbá, jẹ́ kí ògo rẹ àti ohun rere tuntun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé àní ìwọ yóò ṣe, yóò sì wù nísìn nísìn, ìyá jẹ́ kó bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé mi.
Kí ni àwọn nǹkan tó jẹ́ ìbànújẹ́ ọkàn mi lọ́jọ́ tó ti pẹ́? Olúwa, kó bẹ̀rẹ̀ sí di àní ayọ̀ àti ìdùnnú fún mi, ẹ̀rín fún mi. Ìjọba sáà ti kọ́ wípé àwọn tó ń fẹkún fúrúgbìn wọ́n fi ayọ̀ ká. Gbọ́, gba Ọlọ́run gbọ́, má gbàgbé ọ̀rọ̀ tí Jésù máa sọ. Ìgbàgbọ́ rẹ mọ́ lára dá. Jésù gbàdúrà lọ títí fún ẹ o. So ìgbàgbọ́ rẹ jẹ́ kó gbà ọ́ là. Orúkọ Jésù, Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Lẹ́yìn ìyẹn ọjọ́ 2 tó parí àtàjọ ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yìí, tí gbogbo agbára tó fi jẹ́ nítorí ògo àti ìlógo rẹ̀, bàbá, ó yá, ire ayọ̀ kó bẹ̀rẹ̀ sí tètè mi. Rántí ọ̀rọ̀ rẹ tí o ti sọ wípé kíni, àní ìwọ yóò ṣe ohun tuntun kan, èpè nísinsìnyí ni yóò wù ètí ojú rí tẹ́tí ọ̀gbọ́n rí. Ó yá, kó bẹ̀rẹ̀ ní ayé mi, ayé mi kó bẹ̀rẹ̀ sí búyọ pẹ̀lú ògo tó ga, pẹ̀lú ògo tuntun. Gbogbo ohun tó ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi lọ́jọ́ tí pẹ́ ni kó di ẹ̀rí fún mi. Gbogbo ẹ̀gàn ayé mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wípé àdé mi ó wá ẹ̀gàn mi, mi ò ní rí mọ́, ó yá, kó di àwátì, ẹ̀gàn mi kó di ògo. Gbogbo ìtìjú mi, ó yá, àdé kó jẹ́ ohun àwátì, kó wá di ohun ẹ̀yẹ fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní mo béèrè fún ire rẹ, mo béèrè fún àṣẹ àtagbára rẹ. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ó bàbá, àyè láti àkókò lọ lẹ́yìn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yìí, yá, ayé mi yá kó bẹ̀rẹ̀ sí ní búyọ fún ògo àti ìtúbẹ̀ àtagbára rẹ sẹ́. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àní ìwọ yóò so tuntun kan, àní nísinsìnyí yóò wù èyí tó jẹ́ gbọ́dọ̀ àìjọkọ́ bẹ̀ ṣẹlẹ̀ ní ayé mi. Àní ohun tuntun yẹn, àní kó bẹ̀rẹ̀ ní ayé mi tó lóko tó ga jùlọ. Ẹwà ògo ẹ̀rọ ayé mi akọ́ bẹ̀rẹ̀ sí búyọ lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀, àní gbogbo àwọn èèyàn wọ́n sì mọ wá rí rẹ̀ àní wájú wọ Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní gbogbo tó jẹ́ àní ohun tó kàn mí gbogbo fẹ́ tó rẹ̀, àní gbogbo tó jẹ́ ìbànújẹ́ ọkàn mi lọ́jọ́ pé, àní gbogbo táyé fi kàn mí lọ́jọ́ pé, àní àtàkùn yà kọ́ wá jí ẹ̀rí ayọ̀ tó ga tó lógo jùlọ. Nítorí pé kẹ́ àní ọ̀rẹ́ sáà wípé gbogbo tí ń ṣe ẹ̀gàn mi, àní mi kò ní rí wọn mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe àní bẹ́ẹ̀ tí pé ìbànújẹ́ mi, àní mi kò ní, gbogbo tí ń ṣe ìtìjú mi, àní pápátá àní wọ́n mú kó ọ̀yà rántí pé wọ́n sọ pé àní ojú kò ní tì mí, bẹ́ẹ̀ ni àìkọ́ kò ní lójú tì mí ni wọ́n Ọlọ́run alààyè àwọn ọmọ ogun ẹ̀mí àwọn wòlíì wíṣẹ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá súre sínú ayé mi, ọ̀yá sọ̀rọ̀ àgbà sínú ayé mi, ọ̀yá súre sínú ayé mi, ọ̀yá sọ̀rọ̀ àgbà. Àní wọlé tí gbàròyé tó ń gbọ́ tàwọn tẹ́ ni wọ́n wí, òun yóò sì fi tọ́ ìfọ̀ wọn lọ́rùn, òun sì fi ìfẹ́ ọkàn wọn fún wọn. Bàbá, àní gbọ́ tẹ̀lé àfìfẹ́ ọkàn wọn ní orúkọ sí àmú gbogbo tí ń ṣẹ̀gá yìí wọn pátá. Àní lẹ́yìn ọjọ́ 2 yẹn, ọjọ́ 2 tó parí, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, Olúwa, àní àṣẹ agbára rẹ̀ àfìdí mọ́ ìlú ayé mi, súre sínú sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ayé kò bẹ̀ sí gbòòrò nínú ògo, bó ti gbòòrò nínú ògo, àní ohun tuntun rẹ̀ kọ́ bẹ̀ nínú ayé mi, ìtẹ̀síwájú kọ́ bẹ̀ tẹ̀síwájú sẹ́, àní gbogbo tí ń ṣe ẹkún mi àkójẹ ẹ̀rí pápátá ètò pátá kò ẹni tó fi ẹkún fúrúgbìn ni ó fa ayọ̀ ká. Ọ̀yá, kí n bẹ̀rẹ̀ sí fa ayọ̀ báyìí, kí n bẹ̀rẹ̀ sí kó ayọ̀ ìrírí ayọ̀ kó bẹ̀rẹ̀ sí tèmi gbàgbà tàgbà kó ògo Jésù mọ̀ jẹ́ tirẹ̀, ògo ní forúkọ ikú ọtí ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, títóbi rẹ wà láyé, àtúbọ̀ fi hàn bó ṣe fi hàn lọ. Àtúbọ̀ darapọ̀ mọ́ bó ti darapọ̀, àtúbọ̀ jẹ́rìí agbára láàrin bó ṣe jẹ́rìí agbára, kó ògo yóò túnbọ̀ jẹ́ tiẹ̀ bó jẹ́ tirẹ̀ ní gbogbo ìgbà ní ọ̀tun. Ìwọ la fẹ́ mọ́ rí, a kò fẹ́ rí ni, a kò fẹ́ gbọ́ ohun tí ti fẹ́ tàbí kò ṣe tìwọ Ọlọ́run alààyè. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá rere, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, ní májẹ̀mú ayọ̀ tí kì í dalẹ̀ májẹ̀mú, ìwọ tó dá ọ̀run àti àtìgbò rẹ̀ tí kì í yí padà. Bàbá, àrígbára rẹ, àṣẹ rẹ, ìjọba àti tóbi wà láàyè, àti ẹ̀mí mímọ́ rẹ, àti mísí àyàkúrẹ́ àti Jésù Kristi. Ọ̀yá ẹ̀tọ́ gún wa láàrin bẹ́ẹ̀ ti gún wa láàrin àtàwọn àtàwọn níbi àtàwọn tí wọ́n gbà tí wọ́n mọ̀ wá. Àdé ohun tá à ń fẹ́ ni pé àní afẹ́ mọ́ rí nígbà gbogbo, àní ní ọ̀tún rere pẹ̀lú agbára ní ọ̀tún ọ̀tún rere, àní pẹ̀lú ara rere ní ọ̀tún rere, láti mọ sùúrù, láti mọ bùkún wa, láti mọ gbé, láti mọ bá wa sọ̀rọ̀, láti mọ kọ́ wa, láti mọ síwájú ohun ti ṣe tìfẹ́ yìí, kì í ṣe ohun ṣe tìfẹ́ tàbí tẹ̀yàn. Bàbá, àní ẹ túbọ̀ sọ agbára kábíyèsí agbára, ẹ túbọ̀ sọ ìjọba kábíyèsí, ẹ túbọ̀ sọ àṣẹ kábíyèsí, ẹ túbọ̀ darapọ̀ bẹ́ẹ̀ ẹ túbọ̀ jẹ́rẹ̀ wà láyé bẹ́ẹ̀ jẹ́rẹ̀ agbára títọ́ bí agbára, ẹ túbọ̀ fi hàn láàrin wa bẹ́ẹ̀ sọ, ẹ túbọ̀ yàn án bẹ́ẹ̀ ṣe, ẹ jẹ́ kí ògo yìí lákòótó bá jẹ́ ti bó jẹ́ ti ní gbogbo náà tí gbogbo agbára tẹ̀ fi jọ lọ ní orúkọ Jésù Kristi. Ayé ẹnìkan kó tó àmọ́ gba ìyá bó ti gbà yàtọ̀ lọ, ayé kó tó gba ìyá bó ti gbà yàtọ̀, ayé kó tó mọ̀ fún ní ògo bó ti gbà lọ. Bàbá, ẹ sọ àṣẹ àtàgbára yẹn kalẹ̀ sáré wa sẹ, àní sọ èso ayé wa, ẹnì kọ̀ọ̀kan wa níbi kíbi tí ẹ̀rí wa àtàwọn táwọn níbi àtàwọn tí wọ́n ń gbọ́ tí wọ́n wà, àní ẹ̀rí ayọ̀ kọ́ mọ̀ jẹ́lẹ̀ nínú ayé kọ̀ọ̀kan wa, orí ayọ̀ kọ́ mọ̀ bóyá ògo yìí kò sì mọ̀ fa àwọn ayé ẹnì kọ̀ọ̀kan kò sì mọ̀ kún fún òrèrè tuntun tó lógo tó ga jùlọ, kó ògo yóò sì mọ̀ jẹ́ tí bó jẹ́ tí ẹ dáàpọ̀ mọ́ àní ọ̀sán àti lórí orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún àwọn àṣepẹ́ tó ti ṣe nínú ayé mi, èyí tó sì tẹ̀síwájú láti máa ṣe nípasẹ̀ ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Gba ọpẹ́ mi, gba ìyìn mi, àdúrà ọ̀dọ̀ dáadáa Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo sọ wípé ṣe tó pàánù rẹ̀ dúró láéláé. Mo sọ wípé ṣe tó pé fẹ̀rẹ̀ pọ̀ jù láyé mi. Mo sọ wípé ṣe pọ̀ dára sí mi lọ́pọ̀ fún gbogbo àṣegbà tí wọ́n ṣe nínú ayé mi nípa agbára àti àṣẹ rẹ̀. Àìní gbogbo ṣíṣe tó pátá nípa agbára àti àṣẹ àtòrò fàtànú rẹ̀ tọ́ga tó tóbi jẹ́ ìrèké tó lójú wọn. Bàbá, àìláìwo ṣe ṣàtìwà búburú mi sẹ́. Àìnínú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Ìjẹ́ pé wọ́n sì tún tẹ̀síwájú gbogbo agbára tó fi láti mọ ṣe rere lu ayé mi, láti mọ gbé mi ga, láti mọ gbé mi go, láti mọ mú gbòòrò ṣe fún gbogbo àwọn ọ̀rọ̀ ògo ọ̀rọ̀ bùkún ìgbé àìṣeré tí wọ́n ṣe fún mi, àti fún gbogbo àwọn ilẹ̀kùn kókó lẹ̀kùn àìṣeré tí wọ́n ṣe fún mi. Bàbá, mo sọ wípé o ṣe, nítorí pé àìní láì tẹ́lẹ̀ yóò tún mọ ṣíṣe ní ẹnikẹ́ni oṣù ní etí mọ́ láíláí. Mo rà fún gbogbo àwọn ẹ̀ka ayé mi tí wọ́n ti sọ mú kúrò, àti fún gbogbo àwọn òtítọ́ ayé mi tí wọ́n ti mú kúrò, àti fún gbogbo àwọn ìkọ́ tí wọ́n bẹ̀ sí dá padà fún mi, àti fún gbogbo oríire àti tó bẹ̀ sí mú kọ́tẹ́ mi lọ, fún gbogbo àwọn oyún rere mi tó bẹ̀ sí di bíbí, àti fún gbogbo àwọn rere pátá tó bẹ̀ sí bá ṣe mi ṣe, fún àwọn àṣẹ ọ̀gá tó lógo tó lógo tó tóbi jọ tó lógo tí mo bẹ̀ sí ní ṣe báyìí. Bàbá, ọmọ ṣe o, ọmọ ọmọ ṣe o, ẹ̀yin ọmọ ṣe o, ayé rẹ bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, títí lè bí ọmọ yàn ọ́ tí mo gbórúkọ ya, ògo, ògo, ògo yẹn láti kọ́ ìfowópamọ́, o ṣé ọba àwọn olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. Oh, hallelujah. Hallelujah sọlọ́run mẹ́ta lọ́kan. Hallelujah, hosanna sọba mímọ́. Hallelujah, oh, hallelujah. Hallelujah, oh, hallelujah. Hallelujah sọlọ́run bàbá lókè. Hallelujah sọlọ́run mẹ́ta lọ́kan. Ògo ìyìn ọlá àtọpẹ́ ni fọ́lọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan, ẹni tó ṣe bẹbẹ nínú ayé mi àti ẹ̀yin nínú ọ̀yàn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, tó tún tẹ̀síwájú láti mọ dábìrà nínú ayé wa nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún, yóò tún mọ fi túbọ̀ agbára rẹ̀ hàn, kò sì ní sinmi àti mọ jẹ́rìí wà láyé. Ògo ìyìn ọlá yóò sì tún mọ jẹ́ tẹ̀rẹ̀ bó ṣe jẹ́ tẹ̀rẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Lẹ́yìn ọjọ́ 2 àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ tó parí àti tó bẹ̀rẹ̀ oṣù yìí, èmi àti ẹ̀yin a wọnú ẹ̀rí rere tó lógo tó ga jùlọ. Ayé kan, ẹnikẹ́ni kan kò tún ní pàtàkì láti dá wa dúró àbí láti dá wa bọ́ láti mú wa padà sẹ́yìn mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àtògo wa àti bẹ̀rẹ̀ sí gbà padà, ó bẹ̀rẹ̀ sí wà lọ́wọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má gbàgbé ìjọba ọ̀run, ó kù sí dẹ̀dẹ̀. Ó tún dàbí rẹ̀ lẹ́yìn ìyìn ọjọ́ 2 tó parí, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, Ọlọ́run sì tún tẹ̀síwájú láti máa bá wa sọ̀rọ̀. Ẹ má sì ká gbàgbé tí ẹ bá ti lẹ́yìn ọjọ́, lẹ́yìn àwọn àkókò yìí, àwọn ọjọ́ ìsinmi, a kì í sábà sálábàápàdé nítorí àwọn ètò ilé ìjọsìn. Ṣùgbọ́n àwọn ọjọ́ ìsinmi tó bá ti bọ́ sí àwọn àkókò yìí, kò sí àní-àní tàbí ṣùgbọ́n a yin Ọlọ́run yẹn kó rí pé a lọ mọ ìjọsìn. So, ṣùgbọ́n lẹ́yìn tí a bá ti ṣe ọjọ́ yìí yẹn, àwọn ọjọ́ ìsinmi, a lọ mọ́ pàdé church láti ọmọ yẹn wá papọ̀ ni. Ṣùgbọ́n yòókù láti Monday dé Friday pẹ̀lú ògo títọ́ Ọlọ́run, Ọlọ́run sì ń wà pẹ̀lú wa, ó sì ṣalábàápàdé, yóò sì mọ ṣalábàápàdé wa nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní orúkọ ti Jésù Kristi. So ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. Gbọ́, mọ́ gbọ́ ohunkóhun kan láàyè láti mú ọkùnrin ìjọba ọ̀run, mọ́ gbọ́ ohunkóhun kan láàyè láti dí ọ lọ́wọ́ láti bá Jésù gòkè ní orúkọ ti Jésù Kristi. Mo tún gbà ládùúrà fún yín, àní fún èmi gangan fún ara mi, oore ọ̀fẹ́ àtàánú àtojú àti ìyọ́nú àtàgbára Ọlọ́run tẹ́nì kọ̀ọ̀kan wa nílò láti má lè ṣe ìjọba ọ̀run náà, láti lè bá Jésù jọba. Ọlọ́run nínú àánú rẹ̀, ó yọ̀ǹda rẹ̀ fún wa. Àánú la nílò, oore ọ̀fẹ́ la nílò, tó pé dáìpé ti pípé ni, ká mọ̀ kúrò fúnra wa, ẹni tó pé kò sí kíni o, kò sí. Jésù ti fìdí rẹ̀ múlẹ̀, ìwé mímọ́ náà sì tún ti fìdí rẹ̀ múlẹ̀. Nínú ìwé Jòhánù 1, tabari, àní ẹni tó bá sọ pé òun èsì ẹlẹ́ṣẹ̀, òkúrọ́ ni, ó sì mọ́ Ọlọ́run lékè ni. Èmi ò mọ́ Ọlọ́run lékè, ìwọ náà mọ́ Ọlọ́run lékè, ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa, afẹ́ akọ̀. So àánú la nílò, oore ọ̀fẹ́ àtàánú ló lè mú wa délé, kò í ṣe nípa agbára, kì í ṣe nípa ìlàkàkà wa. Nǹkan táwa kàn nídìí ni pé ká mọ sa gbogbo pàtàgbára wa láti rí wípé kí ni àṣẹ, a pé níwájú Ọlọ́run, a sì ṣèfẹ́ Ọlọ́run, ó ti tán. N ta nídìí ni, so kò sí bá a ṣe fẹ́ ṣe, a mọ̀ kù síbi kan náà ni. Ṣùgbọ́n kì í ṣe pé ká mọ̀ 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 ṣe. Ìtọ́ bá ti mọ̀ mọ̀ ṣe yẹn, eléyìí sọ, ìtọ́ mọ̀ mọ̀ ṣe, eléyìí ṣe gbọ́. So kò sí bó ṣe fẹ́ ṣe, dandan ni ó kù síbi kan. So kò sọgbọ́n tó fẹ́ dá sí, nítorí pé lẹ́yìn Ọlọ́run, ẹni tó pé kò ṣe kí ni o, kò sí. Tá pé ẹni tó bá pé bá ń bẹ ni, Noah kò bá ti ṣàṣìṣe, Abraham kò bá ti ṣàṣìṣe, Isaac kò bá ti ṣàṣìṣe, Jacob kò bá ti ṣàṣìṣe, bẹ́ẹ̀ tí ń pè, àwọn yòókù náà, àwọn wòlíì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò sí ọ̀kan náà, Mósè ní ìsìn, irú àṣìṣe kò bá ti ṣe. So nítorí pé ẹni tó pé ò sí, ẹni rere kan ò sí lẹ́yìn Ọlọ́run, ló fà jẹ́ pé gbogbo àwọn èèyàn kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe, kí wọ́n lè mọ̀ lè, kí wọ́n tí wọ́n ní ṣàṣìṣe yẹn, tí wọ́n ṣàṣìṣe yẹn. So àánú, àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú lèmi àti ẹ nílò. So ká mọ̀ béèrè fún àánú àti oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ló sì mọ̀ yọ̀ǹda fún wa nígbà gbogbo ní òrèlóòrè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́.
Ayé mi fọhùn nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo ní gbogbo ọ̀nà o. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ayé rẹ̀ àtóbi jùlọ àtàwọn tí a wà níbí àti gbogbo àti wọn bọ̀ àti wọn wà á sọ wípé ó ṣe gba ọpẹ́ àti ìyìn títí àìlá ọmọ yẹn láwọn gbórúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, oore ọ̀fẹ́ ti ẹ̀mí mímọ́, ó bùkún wa, ó súre fún wa, ó sọ̀rọ̀ wa dọ̀, ó ṣàṣepé tó ga tó lógo jọ ní ayé wa. Ayé wa kò tún mọ ìkúra ìjàmbá àti ìnira mọ́. Ìdàrú àti ìdíwọ́ kò tún ṣe fẹ́ni kankan láti mọ ṣe rere, láti mọ rógòlò, láti mọ lékèsà, láti mọ jí orí ní gbogbo ọjọ́ wa, àti láti mọ lè jẹ́ èrù àbí láti jẹ́ ní ilẹ̀ mọ́, láti mọ jẹ́ ní ẹ̀gàn mọ́ àti ẹni yẹ̀yẹ́ mọ́, bí kò láti mọ lè jẹ́ ní ìtìjú mọ́, bí kò ẹni ẹ̀yẹ, ẹni iyì, ẹni ògo, ẹni ọlá, ẹni ìgbéga nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà. Ó àní oore ọ̀fẹ́ àtàánú àtòjú àti Ọlọ́run láti lè fi ìjọba, láti mọ ìkùn ìjọba Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa pátá nípa àánú àti ọ̀fẹ́ tó lẹ́gbẹ̀ẹ́ tó ní òdiwọ̀n, nípa agbára àti àṣẹ gbogbogbò èèyàn sì jẹ́ tọ́lọ́run láti sísìn lọ àti ti láéláé àìnípẹ̀kun ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje, ògo méje, ìyìn méje, àdúrà. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ìyìn, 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 ìyìn sórí wa lókè ọ̀run.
Amen. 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 Amen.